Jèrè lórí ẹ̀ ó ní wọ́n ń pè ní àgbàná. Ẹlòmíì wọ́n á nígbà tí wọ́n wá náwó fún kinní kan. Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. There are many ways tí àgbàná fi ń wáyé yàn. Mo fẹ́ kẹ́ èèyàn kẹ́ ẹ wá gbọ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀ lẹ́nu àwọn tó ń sọ̀rọ̀, tó mọ ọ̀rọ̀. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu motivational speaker. Tó bá ti rí báyìí, time yìí la máa mọ ẹni tí ó jẹ́ pé ó wá, tó jẹ́ pé ó ní ẹ̀mí ìrúsókè ọ̀rọ̀ sísọ yẹn, ẹni tó jẹ́ pé ṣé tòótọ́ ni aràn ọkọ máa sọ̀rọ̀ yẹn, ṣé tòótọ́ ni ọ̀rọ̀ sísọ yẹn rọ̀ lọ́rùn, ṣé tòótọ́ ló jẹ́ pé tó bá sọ̀rọ̀ ẹ máa mú ẹ̀kọ́ ńbẹ̀. Kí ni nǹkan àgbàná tí bá mi pọ ẹ? Kí ló ń ṣe ẹ? Ṣé o wà ókè? Ṣé o mọ̀ pé mò ń ṣe chat lọ́wọ́? Jíjà kátó mẹ́rin ló fẹ́ kó tó ń ṣòṣì báyìí. Kó o lórí kíní mi jọ, mò ń ṣe live ẹ, ó wà bí kankan ẹ̀pẹ̀ òṣìwò ni èèyàn kan ló kọ́ ẹ̀pẹ̀ níbi tó ti lọ kó ni. Ṣé o wà ókè? Nonsense. Ṣe rí nǹkan tí wọ́n ń pè ní àgbàná yẹn? Àgbàná máa ń wá níbi ọkọ fífẹ́, àgbàná máa ń wá níbi ìyàwó fífẹ́, àgbàná máa ń wá lára ọmọ bíbí, àgbàná máa ń wá níbi ọ̀rẹ́ yíyàn, àgbàná máa ń wá níbi okòwò, àgbàná máa ń wá níbi ọ̀rẹ́, àgbàná máa ń wá níbi ìjọ, that is níbi ẹ̀sìn tá a máa ń sìn. Aṣọ tí mo fi wọ̀nyí, aṣọ yìí 120 ní ọ̀pá márùn. Ṣẹ́rí nǹkan tó wà ní 120,000 ní eléyìí. Ó luxury, ó ṣènáwó, kò sí à onínáwó kí ló kó sí, kò sí nǹkan tó jọ. Ṣẹ́rí lórí àgbà, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ àgbàná níbi ká fẹ́ ọkọ àbí ká fẹ́ ìyàwó. Tó bá wà, tó bá jẹ́ obìnrin ló jẹ́ àbí ọkùnrin ló jẹ́, tó bá fẹ́ ìyàwó àbó fẹ́ ọkọ, bóyá ńgbà tẹ́ fẹ́ra yín yẹn, bóyá ńgbà tẹ́ fẹ́ra yín, àkókò tẹ́ fẹ́ra yín, tẹ́ bá jọ wà, tó jẹ́ pé ìwọ obìnrin ló lówó ẹ̀ lọ́wọ́ àbọ́kùnrin ló lówó lọ́wọ́. Ẹ jẹ́ ká ṣe báyìí, ọkùnrin ló lówó lọ́wọ́. Ọkùnrin yẹn, iṣẹ́ tó ń ṣe, bóyá spare part ni ó ń tà. Nínú iṣẹ́ tó wá ń ṣe yẹn, ó wọ́n bá ọjà tó bá tà, ó fẹ́ jẹun, ó fẹ́ gbọ́ bùkátà, ó fẹ́ ṣe gbogbo ẹ̀ láàrin ẹbí ẹ̀, gbogbo nǹkan tó fẹ́ ṣe kó tó má rí yẹn, bóyá owó tó máa ń ná ó lè má ju 500,000 lọ lóṣù tó máa ń ná, ìyókù á fi ṣèrè. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó fẹ́ yàwó, ìyàwó tó fẹ́, ó wá di pé expenses tó ná ní oṣù, ìyàwó tó fẹ́ yẹn kò mọ bó ṣe manage. Ó wá di pé expenses yẹn ó wá triple. Ìmí ìkan pàápàá ó máa tan sọ iye tó ná lóṣù. Owó tí ọ̀gbẹ́ni dẹ̀ ń rí kò ju 1 million lóṣù ló jẹ́ èrè. Ṣùgbọ́n ìyàwó tó fẹ́ yẹn, àfi kó ṣe nǹkan tó kọjá ìyá rẹ̀, kó ra aṣọ, kó ra bàtà, kó lọ eatery, kó lọ jẹun, kó máa gbégbé big big woman. Àwọn kan wà, obìnrin kan wà, wọn kì í, wọn ò mọ management ṣe. Tó bá ti marry báyìí, wọ́n máa waste owó ọkùnrin, waste owó ọkùnrin, waste owó ọkùnrin. Ara bí àgbàná nìyẹn. Tó bá ti marry, bóyá o ti ìwọ̀n bó ṣe náwó ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó rò pé tí n bá tẹ̀ marry, bóyá torí bùkátà ẹ̀ ti kún, bóyá pẹ̀lú tí mò ń ṣe tẹ́lẹ̀, tó bá tún wá jẹ́ half, màá sì lè máa tọ́jú 250 nínú 500 tí mò ń rí. Ìyàwó náà lè máa fi tiẹ̀ díẹ̀díẹ̀ náà kún. Ara àgbàná nìyẹn. Fúnra ara ẹ, tètè yá ara ẹ wò. Tó bá ti rí pé o marry sí ẹni tó jẹ́ pé ó ń gbọ́n ẹ lówó, tó jẹ́ ńgbà tó marry ẹ̀, iṣẹ́ ò lọ síwájú, gbogbo nǹkan ò lọ síwájú, tètè bẹ́lẹ̀dẹ̀ sọ̀rọ̀. Ibi àgbàná, aṣọ yìí 120,000. My number is 07060403600. Ibi àgbàná níbi ọ̀rẹ́ yíyàn tá à ń sọ òní pé tó bá ń ṣiṣẹ́, olówó ẹ lọ́wọ́. Èmi ti mọ̀ pé àwọn kìíní wọ́n ṣe máa gbé etí, máa gbé etí tó fẹlẹ́bẹ́. Ah, Islamia ń bọ́lẹ́wà. Ah, etí ti bọ̀, etí kan ti bọ̀. Mo ń bọ̀ o, máa etí mi ni, etí mi ló fẹ́lẹ̀ àlétí, àfi bí ìgbà tí wọ́n fáyọ̀ ń lọ.
Ẹbí sí lásán tó wà lókè.
Má fi sí mo ti.
Ah, ó kọ́ lè fi sí o.
Má worry, tó bá tún jábọ́ máa mú. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń lo drum láì ní ìwọ̀n bẹ́ẹ̀ ṣe ń ṣe elélélẹ̀. Ṣé ẹ ti rí Eléyìí 55,000, 55,000 ọ̀pá márùn. 55 lélẹ̀, ọ̀pá márùn, 55 ọ̀pá márùn, ọ̀pá márùn náà ló kù bẹ́ẹ̀. Ó yá, bá mi mú eléyìí, eléyìí, eléyìí. Wọn ò mọ aṣọ yìí, aṣọ eléyìí mo mọ iye eléyìí. Aṣọ yìí 75,000, 75 ní aṣọ eléyìí, ọ̀pá márùn ni aṣọ eléyìí, 75. Aṣọ yìí, aṣọ eléyìí 55 náà eléyìí, 55 lélẹ̀. Aṣọ eléyìí 75. Ẹ rí, ẹ rí bó ṣe ń dán, ẹ rí iṣẹ́ tán ṣe sínú, ẹ rí bó ṣe ń dán, bó ṣe wà ókè bẹ́ẹ̀ yẹn. 75 ni. Àwọn aṣọ tó ku ìró kọ̀ọ̀kan ó ní mo ní kí n gbé síta kí n fi wọn bí ìgbà tá à ń jù síta ni. Ẹ mọ̀ pé mi ò mọ bó ṣe ń ṣe sales. Reason ni pé látilẹ̀ mi ò mọ ọjà mi fowó sí lọ́nà. Tó bá ná ọjà lọ́mì, tọ́jà mi bá wọn mọ̀ pé bí mo ṣe rà á nìyẹn. Kíní kan wà fún mi tí má dẹ̀ ti ta ọjà, tí má rí kọjá yẹn, wọ́n máa ń ká mi lára gan. Màá wá lọ sẹ́yìn, màá lọ wá àṣírí ọjà yẹn míì nígbà ṣó ti yé yín. So eléyìí 75 ni. Mo rántí aṣọ yìí, 75,000. Ẹyọ kan náà ló kù. Tó bá yẹ kókòrò méjì máa ti ta. Àgbàná láàrin ọ̀rẹ́ yíyàn, àgbàná láàrin ọ̀rẹ́ yíyàn. Kí ló máa ń fa àgbàná láàrin ọ̀rẹ́ yíyàn? Nígbà tí wọ́n fúnra rẹ̀ tó jẹ́ pé èló ló ní, èló ló ń pa. Ẹ bá mi kó kiri, bá mi fi cup mi, bá mi cover, kó bá mi fi sínú freezer. Èló ní èrè tó ń jẹ? Èló ló ń pa? Business wo ló ń ṣe tó lọ kọ́ rẹ̀ tí wọ́n náà wá bá wọn ṣẹgbẹ́ from òde kan sí mi, òde kan sí mi, òde kan sí mi? Bẹ́ẹ̀ ṣe ń raṣọ, lẹ́ ń ra bàtà, lẹ́ ń ra jewelry, lẹ́ ń hàn nǹkan nu ẹgbẹ́. Ẹlòmíì àtúbẹ̀rẹ̀ tí a tún máa ṣọ, ó ti rìnà kó bára ara. Àgbàná nìyẹn. Má jẹ́ tàn ẹ́, ọjà ò lè lọ síwájú torí àgbàná ńlá ó ní nǹkan tó ń ṣe ẹ́. Tóró ti wà nínú kòtò, ó ti bọ́ sí wàhálà, ó ti wà ìlà ìlò gogoro ayé ìdààmú, ó ti gbé sí àyà ẹ. Afẹ́ lòde ìyá alágbájá, afẹ́ lòde ìyá tàmẹ̀dù. Mo sọ fún yín, party tí mo ní, tí n bá lọ sí party, mo make sure ibi tí mo gbé fún ara mi ní báwo ni báwo ni ìkóra ẹni ní ìjánu dé ní Nàìjíríà. Mo fún ara mi ní ìkóra ẹni ní ìjánu débi pé number one, òde tí màá lọ, tí màá fi lọ òde méjì léra wọn, màá make sure pé òde mi, bóyá throughout that month, ẹ lè rí mi lóde. Ẹni bá fẹ́ ṣe nǹkan, màá fi nǹkan ránṣẹ́ sí. Èmi ti wà lórí pé tó bá kàn mí, àwọn tó nífẹ̀ẹ́ mi ló máa wá. It is not by force kó yẹ pé kọ́ ní mi lóde lè, kọ́ ní mi lóde lè, kọ́ ní mi lóde lè, kọ́ ní mi lóde. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni nǹkan ń lọ. Ẹ mo kàn jókòó, ṣe mọ̀ pé wọ́n máa jókòó, á kàn máa ṣèṣirò ayé ẹ̀. Mo kàn jókòó, mo kàn wípé Olúwa, èmi àtọkọ mi náà lájọ ìtajọ́ ń rò pé what God, nǹkan tí what God has done nínú ìdílé mi. Mo ṣe mọ̀, mo wá ń wò ó láti bí mo wò wọ, mo pause wọ 2019 before COVID, 2019 before COVID yẹn. Mo jókòó, mo wò pé Olúwa, tó bá jẹ́ èèyàn, tó bá jẹ́ àwọn ẹlòmíì ló ti acquire nǹkan tọ́lọ́run ṣe nínú family mi, àwọn èèyàn ò ní gbọ́ràn mọ́. Mo kàn jókòó, mo ní, "Ah, Ọlọ́run máa tóbi o." Mo tún wá wò ó síwájú, mo tún sùn bọ̀, mo tún sùn bọ̀. Kò sí nǹkan tó fi jẹ́ kéèyàn achieve irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni pé number one, mi fúnra mi ní ìnáwó. A gbọ́dọ̀ ná o, a gbọ́dọ̀ lọ o, mo fẹ́ ra nǹkan o, mo fẹ́ ra bàtà, mo fẹ́ ra jewelry, mo fẹ́ ra gold, mo fẹ́. Mi ò ń ṣe láti ilẹ̀ mi ni mo fẹ́ mo investment mo believe láyé ni pé let me invest on my children. Tẹ́mi àtọkọ mi náà dán pé investing on children, ó máa jẹ́ kí ayé èèyàn dáa. Ẹ̀yin obìnrin kan wà, example, ẹ̀yin obìnrin kan wà tó jẹ́ pé ní Nàìjíríà ẹ̀ ń ṣe ẹgbẹ́, ẹ máa máa from òde kan bọ́ sí mi. Tó bá ní gbogbo àwọn ọmọ tẹ́ ẹ bí, ká ní ká ẹ kó wọn lọ sílùú òyìnbó, kó máa kàwé, kó jẹ́ bẹ́ẹ̀ lẹ́ ná owó yín sí. Ká ẹ bá bímọ mẹ́jọ, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ ní ṣe nítorí afẹ́ ayé. Má mi aṣọ òkè mú kí mà ẹ ṣe mà. God bless you. Ẹ ṣeun, God bless you. Ẹ pẹ́ fún wa. 55. Nítorí afẹ́ ayé, ẹ̀yin kò ní ṣe. Tẹ bá rí ẹlòmíì tó jẹ́ pé àgbàna ẹgbẹ́ yẹn ti mú, irú àwọn tí àgbàna ẹgbẹ́ mú, wọn kì í tọ́mọ. Ẹ lè rí ẹni tí àgbàna ẹgbẹ́ mú kó tọ́mọ. Ẹ lè rí ọkùnrin tí àgbàna ẹgbẹ́ mú. A ní àwọn ọkùnrin ń ṣe ẹgbẹ́. Tẹ bá rí ọkùnrin míì tó ń ṣe ẹgbẹ́ yẹn from bí apá wọn, ibẹ̀ wọn náà ní club house, wọ́n máa ṣayé wọn bẹ́ẹ̀, wọ́n máa ṣe oríṣiríṣi obìnrin, wọ́n máa bọ obìnrin fúnra wọn. Wọn ò ní wà responsible nulẹ̀. Àwọn ìyàwó wọn ló máa gbọ́ bùkátà ayé àwọn ọmọ wọn.
Wọn ò ní time. Wọ́n máa wọlé òru náà, máa dé 55 òru náà ń wọlé bí ọ̀rọ̀. Ìyàwó wọn ò ní àyè, wọn ò rí àyè láti dá ìyàwó wọn lóhùn, torí pé ìta ni àgbà náà, nǹkan tó ń gbó lọ́wọ́ yẹn, ìta ló gbé wà, ìta náà ti ń ṣayé, kó mọtí, kó gbọ́. Ẹ máa rí wá ní nígbà tí ọ̀rẹ́ mi tó fẹ́ sílé ẹ̀ tó wà ní kinní, wọ́n máa ẹ máa rí wá ní wọ́n pa kátọ̀nù ọtí 50 ló rà fún mi. Ṣé ìwọ tó ń ra kátọ̀nù ọtí 50 fún, ṣé tó bá di lọ́la tó bá fẹ́ ṣe tiẹ̀, ṣé o ò ní ra kátọ̀nù ọtí 100 fún? Torí pé kí ni? Ẹ ti jọ wà láwo òkè o, mú wá kí n mú. Tó bá tó tẹ̀ ìgbà tó yẹ pé ó fẹ́ san school fees ọmọ gan, àwọn ọkùnrin tí àgbà náà ń dà láàmú yẹn, wọn ò ní san school fees. Ó pè wọn kí wọ́n lọ ṣe kárí níta ju kán ṣe tilé wọn lọ. Wọn kì í rán ọmọ lọ léwé. Àwọn obìnrin tó jẹ́ àwọn alágbàna obìnrin yẹn náà tó jẹ́ àgbàna ẹgbẹ́ yìí ni. Èmi ló lórí ẹgbẹ́, èmi ni atọ́kùn ẹgbẹ́, èmi ni balógun ẹgbẹ́, èmi ni ìyálóde ẹgbẹ́, èmi ni kíní kan ẹgbẹ́. Máa ń wo, to be sincere, I always look at some people. Tó bá ti ń ṣe àwọn orúkọ bẹ́ẹ̀, tí igbá ọjà tó ń tà tí ò tó nǹkan tó ń lọ garùn mú, irú nǹkan bẹ́ẹ̀ yẹn, you will come back to regret your life. Ó máa ń da lóòótọ́ tí wọ́n bá fẹ́ ṣe nǹkan kọ́ náà, àwọn ẹgbẹ́ ẹ̀ lójókòó yẹn, àgbẹ̀ lójókòó lọ rẹ́rẹ́rẹ́, ẹgbẹ́ ẹ̀ lójókòó lọ rẹ́rẹ́. Ẹlòmíì á máa wẹ́gbẹ́ kiri ní ẹgbẹ́ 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 á ní àwọn ẹgbẹ́ ẹ̀ lójókòó lọ. Ẹlòmíì torí pé ó fẹ́ ṣòkú ìyá ẹ̀, torí ó fẹ́ ṣòkú bàbá, torí ó fẹ́ ṣòkú àna, torí ó fẹ́ ṣe kárí ni, á lọ jọyìn ẹgbẹ́. Àwọn ẹgbẹ́ yẹn, àìmọye àwọn tó jẹ́ pé wọ́n jọyìn ẹgbẹ́ bẹ́ẹ̀ torí pé kí wọ́n lè fẹ́, wọ́n fẹ́ ṣènáwó, kán lè ráwọn èèyàn pẹ̀lú wọn, which is very very bad. Cut your coat according to what? According to your sizes. I could remember àgbà tí wedding ọmọ mi wá, tí mo fẹ́ ṣe wedding, time COVID ni, a dẹ̀ tún fẹ́ ṣe burial àmọ̀dá yín lọ mi. Ah, nítorí a ṣe gbogbo ẹ̀. Àwọn tó bá mi wá bí ìyàwó tí wọ́n wá bẹ́ẹ̀ rí ní ìtì ẹ̀ káǹtì ẹ̀, torí mi gan mọ̀ ẹ́ pé báyìí èrò ẹ̀ẹ̀mejì ní ìnáwó tó ihun tágbára ẹ bá ká ni kò ṣe. Tó o bá lówó mọ́tò, má wulẹ̀ wá. Tó o bá rí pé má dára ẹ láàmú. A ṣe because a mọ̀ pé ibi tí ìyá yẹn wà tá a fẹ́ sí sí, ó ti rán ká gbókù ìyá lọ sí ìlú. Àwọn aráàlú fúnra wa, tí wọ́n fúnra rẹ̀ tó o bá tó tán nínú ìlú ibi tó wà, tó o bá jẹ́ èèyàn dáadáa nínú ibi tó o gbé wà, àwọn èèyàn á fi ìjókòó yẹ ẹ sí, regardless of who you are. Àwọn èèyàn á ṣe kí ni? Wọ́n á fi ìjókòó yẹ ẹ sí. Torí ẹ̀ ló fi jẹ́ pé ìwọ tó bá wà lájọ wà bí kan, ẹ máa bá àwọn tilé, ẹ máa ránṣẹ́ sílé. Tẹ́ ẹ bá gbọ́ pé ẹ kàn máa ránṣẹ́ sílé pé ní pé kẹ́ wá kí gbogbo orí yín bọ gbogbo bùkátà ìlú, torí pé kí ni? Àgbàná náà tún wà nínú iṣẹ́ ìlú. Àgbàná wà bẹ́ẹ̀. Tó o bá jẹ́ kórí ẹ pé 55,000. Àgbàná tí mo sọ fún yín pé ó máa ń wà láàrin ẹbí, àgbàná wà láàrin ẹbí dáadáa. Tó o bá wà tó ń ṣiṣẹ́ ẹ, tó ń tajà ẹ, tó bá wọn ẹ̀kọ́ òpó etí yẹn fẹ́lẹ́, ẹ má wọ̀rí, ẹ má wo etí kan. Ṣé ẹ rí etí eléyìí? Ó fẹ́lẹ́, kò gba yẹrí dúró, ti fẹ́lẹ́ jù. Ẹ rí kejì, ẹ rí kejì, kò dúró, ìyẹn ò jábọ́. Tẹ́ ẹ bá ń ṣàkíyèsí yẹtí yìí náà ni ó máa jábọ̀ yẹrí. So àgbàná ẹ̀rìngì yé, èló ni táyà mọ́tò yìí? Ta ló ń ṣe ìwà ìbẹ̀ yẹn? So ìwọ ò sí ní ò lè dìde, o mọ nǹkan tá à ń ṣe bí ẹlẹ́nu gbúngbún, ẹlẹ́nu gbúngbún ọdẹ. Eléyìí tí mo wọ̀ yìí, 55,000. Àgbàná tí mo ló máa ń wà láàrin ẹbí, tẹ́tí mi ₦12,000. Ṣe rí àgbàná tó wà ní ẹbí, ó pọ̀ gan. Tó bá wà nílùú òyìnbó bó ṣe wà yìí, ká nílùú òyìnbó ló wà, mo fi Ọlọ́run búra, tó o bá jẹ́ni tó ń ṣe síbí ṣe sọ́hùn, ṣe síbí ṣe sọ́hùn, ìwọ náà máa rí nídìílé ìyá, ìwọ náà máa rí nídìílé bàbá, ìwọ náà máa rí ní kéde. Wọ́n bá ti sọ pé wọ́n ti pè é lẹ́ẹ̀kan, ti dáhùn. Gbogbo èèyàn bá ti ń pè, ó ti ń dá wọn lóhùn. Má jẹ́ ń tàn ẹ́, ó lè wo, ó lè kéré oko kan délé, torí àgbàna ẹbí bó ṣe máa káyà sókèrè. Ee ee, wọn náà máa tún ṣe o, bàbá kíní kan ti kú o, ìyá kíní kan ti kú o. Ah, báwo la ṣe fẹ́ ṣòkú ní ìsìn? Àwọn ọmọ olókùú wọn á wá jókòó, wọn máa relax ní, torí wọ́n ti mọ̀ yí pé kí náà ti ń pè àwọn tó máa ń ru ẹrù lẹ́yìn káyá, ó wà ń lu òyìnbó tó ń ṣiṣẹ́. Ìwọ ó ti jóye káyá ẹbí, ó ti jóye alábàárù ẹbí. Wọ́n ti máa mọ̀ pé ẹ má worry, tá a bá ti pe bọ̀dá Lúkú sìn, bọ̀dá Lúkú máa ra màálù fún wa. Tó bá ti pè é ló, bọ̀dá Lúkú, mummy wa máa ti kú, kíní kan kíní kan, àmàdẹ fẹ́ ṣòkù. Ìwọ bọ̀dá Lúkú, ẹ kí lẹ fẹ́ kí n ṣe fún yín? Àwọn náà máa sọ wa, bọ̀dá Lúkú, màálù bíi márùn la fẹ́ pa o, ẹ lè ẹ fún wa méjì nú ẹ, ẹ fún wa méjì nú ẹ. Ìwọ fúnra rẹ o, ìrántí pé òtútù Ìdílé ìyá pè ẹ́, ìdílé bàbá pè ẹ́, ipò àwọn ọ̀rẹ́ á pè ẹ́, wọ́n máa pè nílé àná, wàá fún ọ ní màálù bẹ́ẹ̀ méjì. Even ọmọ olókùn yẹn, wọn ò ní dára wọn láàmú. Wọ́n ti mọ̀ pé ẹ̀yin kan kárù àìwà nílùú òyìnbó, ẹ fẹ́ ṣe fún wọn. Ara àgbàna ẹbí nìyẹn. They will be calling you up and down. You will be the one tó máa ní àgbàna ẹbí. You will be the one to be catering for them, for their school fees, children school fees. Ara àgbàna ẹbí nìyẹn. Wàá máa sáré kiri. Ah, ọmọ kiri kò ìsan school fees o. Ọmọ ẹni tí wọ́n sáré kiri nítorí ẹ̀ kò dìde lórí bẹ́ẹ̀dì ẹ̀. Ìwọ wọn bí ẹrẹ káago 7 lù báyìí nílùú òyìnbó lórí bẹ́ẹ̀dì, wàá dìde ni. Ẹlòmíì ò gbọdọ̀ miss bọ́ọ̀sì ẹ̀. Ẹ wá mú kí náà ti ń pè ẹ, wá fi afọ́ọ̀nù yín sí clock alarm. Ẹlòmíì ò ń sùn léra wọn lórí pé ó ń ṣiṣẹ́ nílùú òyìnbó tí kò gbọdọ̀ pẹ́ ń biṣẹ́, kò gbọdọ̀ late. Ara àgbàna ẹbí nìyẹn. Wàá máa ná àwọn tó rò pé òun jìyà lórí wọn. They will be at home. Wọ́n máa sùn time tó bá wù wọ́n. Nàìjíríà tá a wà yìí, especially àwọn ọ̀lẹ tí ò níṣẹ́ ṣe yẹn, they will wake up at their convenient time. Eléyìí tí mo fi wọ̀nyí, eléyìí 65,000. They will wake up at their convenient time. Wọn kì í kánjú. Àwọn náà máa wo fíìmù dáago 2 òru, aago 3 later náà máa sùn. Wọn ò ṣe, wọn kò yẹ kó wọ́n gbàdúrà o, torí wọ́n ti mọ̀ pé kárùwá kan wà bẹ́ẹ̀ tó fẹ́ kówó fáwọn. Ó wà Nàìjíríà ìtajọ́ ń gbé Nàìjíríà yìí. Àwọn kan ò fẹ́ ṣiṣẹ́. Their own is àǹtí mi wà bí kan, bọ̀dá mi wà bí kan, àmójẹ́rìí mọ́mì mi máa ṣe fún mi, daddy mi máa ṣe fún mi. Ara àgbànú ẹbí ni. Fúnra rẹ̀ ló máa ronú ara ẹ pé kí ni, kí ló ń ṣe mí? Bó o bá lè ṣiṣẹ́, go and work. Ara àgbànú ẹbí nìyẹn. Àgbànú ẹbí nìyẹn. Ó wá látara ọmọ téèyàn bí, ó ń wá láti ìdílé ẹbí, ó ń wá kiri. Tó o bá bí ọmọ, see, there are some people, wàá tún dá wọn lókòwò. Ẹni tó dá lókòwò ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta tó ń jẹun, àgbàná ni. Májò ó dé sàká nìyẹn. Ẹlòmíràn ni mo ti ṣe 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 fún, kò tiẹ̀ yé mi. Nígbà tí ẹni tó dá lókòwò àkọ́kọ́ kò rí nǹkan kan mú bọ̀, ó dá lókòwò ẹ̀kejì, kò rí nǹkan kan mú bọ̀, ó dá lókòwò ẹ̀kẹta, kò rí nǹkan kan tó mú bọ̀. Ó wá sáré ẹ bóyá tó bá tiẹ̀ lọ sí abroad. Ṣé tó bá dé abroad, ṣó fẹ́ ṣiṣẹ́ ni? Ọ̀lẹ ni ọ̀lẹ máa máa jẹ́. Ara àgbàna ẹbí nìyẹn. Àgbà náà jọ, àgbà náà jọ, àgbà náà jọ Ọlọ́run. Ó wà nísìn ìwà mú àwa àyùbọ́sẹ̀ ṣé wà ókè ìyá mi. Àgbà náà jọ, àgbà náà jọ Ọlọ́run. Ó wà nísìn. Tẹ́ ẹ̀ bá ní ohun tí ìjọ Ọlọ́run sọ ń sìn, ó yàtọ̀ gan. Ìjọ Ọlọ́run ti yàtọ̀. Ìjọ Ọlọ́run ti yàtọ̀ sí bí àwọn èèyàn ṣe ń wò ó. Àgbà náà jọ pọ̀. Ó dẹ̀ ní bí ó ṣe máa bó ṣe máa wọ́n ṣe máa operate. Ṣe rí àwọn tó máa ń lọ sọ pé wọ́n ń gbé church, wọ́n wà nílé ààbò, Olúwa ní kó má jáde, Olúwa ní kínní. Àwọn church kan ò kì í ṣe o. Àwọn church kò ṣe gbogbo church o, but àwọn churches kan tí wọ́n pe ara wọn ní ìjọ aláṣọ funfun, àwọn kan wà tó jẹ́ pé ẹlòmíì máa ní owó lọ́wọ́ níbi tó ti gbé owó wọnú ìjọ yẹn, á dẹ̀ kúṣẹ̀, á dẹ̀ kúṣẹ̀ sínú ìjọ yẹn. Àgbà náà jọ, torí wọ́n fún ẹ ní condition yìí pé wọ́n lè ní kó má lọ nú ilé ibi tó ń gbé mọ́. Ẹ̀yin tẹ́ bá ti lẹ́ experience àwọn tó fún ní message yẹn, máa gbọ́. Àgbà náà jọ nìyẹn o. Ẹni tó níṣẹ́, mo rí èèyàn tó jẹ́ pé inú ilé ẹ̀ ló wà, wọ́n dẹ̀ fún ní message pé kó má sùn ilé ẹ̀ mọ́, kó wá máa gbé nu church. Á dẹ̀ kúrò nínú ilé ẹ̀, á dẹ̀ lọ máa lọ inú ilé ẹ̀, á kúrò nínú ilé, á dẹ̀ lọ máa lọ kúrò, á lọ máa kúrò níbi convenience tí Ọlọ́run fún, á wá lọ máa lọ sínú church. Tó bá ti ń kówó bọ̀ ibi iṣẹ́, tó bá ti ń bọ̀, ṣọ́ọ̀ṣì ló ń gbà lọ, kò gbọ́dọ̀ lọ́nú ilé tó kọ́. Ara àgbà náà jọ nìyẹn. Wọ́n wá máa fún ẹ, wọ́n fún ẹ ní condition tó jẹ́ pé tó bá ti di àkókò ẹ̀yìn àkókò wọn náà ń ṣèkórè, ìwọ ló máa máa ra oríṣiríṣi, ìwọ ló máa máa gbọ́ bùkátà, ìwọ ló máa repo sí ṣọ́ọ̀ṣì, ìwọ ló máa ṣe gbogbo nǹkan. Àwọn á ti di ẹlòmíì mọ́lẹ̀ débi tó jẹ́ pé níbi tí àgbà náà ìjọ gbédé, ẹlòmíì tí obìnrin míì ti lose òmò ẹ̀, ọkùnrin míì ti lose ìyàwó ẹ̀. Message oríṣiríṣi tó máa ti fún wọn tó báyìí, má lọ sí ilé ìyàwó ẹ̀ tó fẹ́ yẹn, kìnnìkan kìnnìkan. Message, àwọn message ọ̀ràn tó ti da lérú. There are many in our society. Ibi tí àgbà náà ìjọ gbédé, ó ti ẹ wo nǹkan tí ń ṣẹlẹ̀. Ẹlòmíì ò ní ní aṣọ lára, kò ní lè jẹun kánú, ṣùgbọ́n tó bá ti tó time láti lọ ná owó fún Ọlọ́run, owó òjọ, a fẹ́ lọ ṣiṣẹ́ Olúwa ni, wọ́n á máa sọ fún ẹ pé iṣẹ́ Olúwa ni, iṣẹ́ Olúwa ló fẹ́ ṣe. Tó o bá ti ṣiṣẹ́ Olúwa yẹn, Olúwa máa gbé wọ́n lè ní kíní kan máa ṣe gbogbo àwọn ọmọ ẹ. Ìwọ náà wá máa sá kíjo ìkìlà, kíjo ìkìlà. Sẹ̀lẹ̀ ni mọ́ mi o. Ẹ má gbàgbé yín tẹ́ ń wo mi, ẹ mọ̀ mi, sẹ̀lẹ̀ ni mí. Ṣùgbọ́n mi ò rí nǹkan tí wọ́n lè sọ mi ẹ lè rí mi bẹ̀. Ẹ wòlíì sẹ̀lẹ̀ kan ò lè ní woman yẹn, ọmọ ìyá alágbájá ni, èmi mo ṣiṣẹ́ kan fún rí. No, ó lè bá mọ́ mi ṣe, but not me. Mi ní dáhùn. Bí wọ́n mi bá ní, wọ́n ní ojoojúmọ́ lẹ́yìn ra Bible, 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 Bible tí orúkọ mi ti wà, kí n má exaggerate, àti 100. Sọ́yìn màmá ní wọ́n ní kí n fi Bible kọ̀ọ̀kan ọmọ kọ̀ọ̀kan. Ọmọ mi ò lẹ́fẹ̀ẹ́ fi Bible sí. Wọ́n ní kinní kan, ẹlòmíì wọn kò ní aṣọ lọ́rùn, wọ́n á ní kó ṣe ọpẹ́ orí ìjọ 8, ìjọ 7, kó lọ máa dáná fún ọ jẹun bẹ̀. Ìwọ tán ní kó lọ ṣọpẹ́ orí ìjọ 7, o láṣọ lọ́rùn. Wọ́n á tún sọ fún ẹ pé ẹran rí o, o tẹ ayé ò kúrò lójú kan náà. Àgbà náà jọ ni, àgbà náà jọ ni. How can tí mi ò ní nǹkan kan lọ́wọ́ tó wá jẹ́ wàá máa wá fi agídí, wàá máa fi wàá máa ní ó yẹ kó lọ gbégbá ọpẹ́. Wọ́n ní kó lọ gbégbá ọpẹ́ ní oríṣi ìjọ. For what? Ọlọ́run wa òróró, àwa là mú ayé wa lé. Wọ́n á ní ká ẹ rí ṣe sí. You don't, kò dìgbà tó bá ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kádùrá ẹ̀ tó gbà wájú Olúwa. Kò dìgbà tó. That is why I always, inú mi máa ń dùn tí ma inú mi máa ń dùn sírú ìjọ tí mo wà. Church mi, my church, CAC Victory Land mo lọ níkẹjà. Church yẹn kò sí gìrìgìrì, kò sí gìrìgìrì. Tá a bá fẹ́ ṣe, bóyá fẹ́ ṣe anniversary, a fẹ́ ṣe nǹkan, ìwọ tó bá tọ́lọ́run bá mi sí ni. You don't come to church, bóyá bíi pastor kankan máa sọ pé ẹ máa dáwó. No, you don't do that in my church. À ń dáwó nǹkan bẹ́ẹ̀ yẹn because ẹni tó jókòó tí ẹ léyìí léyìí, ẹ mọ bí àpò ẹni yẹn ṣe rí. A lè rí family kan méjì tó máa ní, "Ok, mo gbé nǹkan táwọn èèyàn fẹ́ jẹ, let's do it, let everybody carry it with love." Mo believe pé bó ṣe yẹ kó máa rí nìyẹn. You don't come to church kó máa sọ fún àwọn èèyàn pé tẹ́ ẹ bá ẹ ṣiṣẹ́ kan, àwọn tó tẹ̀ wá jẹ́ àwọn tó máa fún wọn ní message yẹn sìn, àwọn iṣẹ́ ara tó máa máa da èèyàn láàmú tẹ́lẹ̀ mi ò ní sùn. Nígbà tí wọ́n pásítọ̀ tó bá wá gbé ìṣòro wá bẹ́ẹ̀, tó bá sọ wọn pé ẹ gbọ́dọ̀ ṣe, tẹ́ ẹ bá ṣiṣẹ́ kíákíá fún ọmọ yín yẹn, kíní kan máa ṣẹlẹ̀ sí kíákíákíá. Àìmọye ẹlòmíì tó ti jẹ́ pé náà yìí tẹ̀ ń wò mí, tó jẹ́ pé àgbà náà jọ, ó ti gba aṣọ lára yín, ó ti gba okòwò yín, ó ti gba ilé lọ́wọ́ yín, ó ti gba mọ́tò ń di yín, ẹ ayé yín ṣì rí méjì sè àgbà náà jọ. Ní ayé tá a wà yìí, mo rí ẹlòmíì tó jẹ́ pé wọ́n sọ pé kó sóò sí ìdí mọ́tò fọlọ́hún, wọ́n á ní mọ́tò tó ń lò yẹn gan kó gbé fólúwa, Olúwa máa á dẹ̀ máa fẹsẹ̀ rìn, á lòun ṣiṣẹ́, á lòun sow seed, ó sow seed yẹn ń ṣe sí nǹkan. Brain yẹn ó ti turn upside down. Kí ni mo sọ? Ó ti turn upside down. Look at me, bí mo ṣe jẹ́ pé máa ń ṣe nǹkan fáwọn èèyàn tó, bí mo ṣe ń ṣe nǹkan fáwọn èèyàn tó máa ń because mi ò nǹkan mi tí mo ṣe, ó máa jẹ́ kirikiri. O ò lè ní bóyá mo jẹ́ ọmọ ìjọ àbí kíní kankan wá, you can't use, I can't, my kíní kò kàn dé, bóyá kéèyàn kọ́kọ́ sọ pé a gbọ́dọ̀ ṣe nǹkan báyìí. Ọlọ́run fúnra rẹ̀ ló mọ àlàáfíà àti ìtọ́ni tí èèyàn fúnra Ọlọ́run ló máa ń tọwọ́ bọ̀ èèyàn láti ṣe nǹkan fún Olúwa. You are no, mi ì rí èèyàn tó lè manipulate ọ̀rọ̀ Ọlọ́run wájú mi. Bó bá ti ń bá máa wù ẹ́ ni, èmi máa wù ẹ́ ni pé kí ló ń ṣe, kí ló ń ṣe lè. O ò lè manipulate ẹ̀. Woman kan wá sí church bíbá ìjọ o, ló bẹ̀rẹ̀ sí sọ kínní, ah, Olúwa ní kínní o, Olúwa lòun fẹ́ lóyún gan, Olúwa ní kínní kan, ah, ẹ lọ, ẹ lọ, ẹ ṣiṣẹ́ kínní kan. Ló bẹ̀rẹ̀ sí sọ kínní, ah, bó ṣe ń sọ, ah, ló tún sọ̀rọ̀ ọmọ mi kínní, ah, mo ní mo lọ́rẹ̀ẹ́ kan, ọmọ mi ni Làfúnkì, ọmọ mi ni. Kódà gbogbo wọn tẹ́ ẹ sọ yìí, gbogbo ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ ni mo ti ní kí Làfúnkì ṣe. Ṣé mo ní ṣé Làfúnkì bá mi ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀? Mo jẹ́ kí ìyá ẹ mọ̀ pé tọmọ mi tó gbé wọlé yẹn, èmi náà mọ Làfúnkì. Bí mo ṣe sọ nìyẹn. Nígbà tó sọ̀rọ̀ ẹ, ah, no, ṣe mọ̀ bíi church bọ́ tó tẹ̀ mí kì í ṣe bíi tàwọn aláṣọ fún bẹ́ẹ̀ lómi bíi church. Mo ní bíi ti church, mo ní ìyá mi tó bí mi sẹ̀lẹ̀ ni. Kódà gbogbo ìjọ 21 ni wọ́n ti gbogbo wọn tẹ́lẹ̀ kọ́ ṣe 21 ìjọ náà ti ṣe. Nígbà tó rí pé yẹn ò wọlé, ló bá ní ẹ tiẹ̀ mọ nǹkan, àwọn mọ́ṣáláṣí tó wà lára ìdí tó wà ń bíbá yìí náà, ẹ tún lè mo ní sáré ti mọ́ṣáláṣí yẹn, ṣé gbogbo mọ́ṣáláṣí tó wà lára ìdí bíbá, gbogbo ibi tí mo gbogbo wọn mọ́ṣẹ́ wà yẹn, tí mo mọ ibi tí yẹ kí n gbé nǹkan lọ, gbogbo wọn ni mò ń tọ́jú. Ìgbà tó rí pé gbogbo ibi tó ń ṣe mu wá, bẹ́ẹ̀ ni mò ń yíhun, bó ń ṣe mu wá, bẹ́ẹ̀ ni mò ń yíhun.
Èmi ò tó bá ti fúnra ra ẹ, tó bá ti mọ Ọlọ́run tó ń sìn, má jẹ́ kí anybody kó manipulate ayé ẹ, kó manipulate brain ẹ, débi tó yẹ kó máa sọ pé, ah, kí ni ẹ̀ wọ́n ló ti ṣẹlẹ̀? Ah, Olúwa, ẹlòmíà ní ẹ bá wọ ṣọ́ọ̀ṣì báyìí, tí bá wà ní ṣọ́ọ̀ṣì, bí èèyàn kan bá ní ẹ mú owó, ẹni bá lè fún wa lówó kó mówó jáde, mo fi Ọlọ́run búra, tẹ́mi Ọlọ́run bá ní bọ́ta, mà bọ́ta. Tí ẹ̀mí Ọlọ́run bá ní kí n má bọ́ta, kó o pe owó yẹn dé ₦100, mi ní bọ́ta o. Máa jókòó mi, bá máa wò ẹni mi ní dìde gan níbi tẹ́mi gbé, tí ẹ̀mí tèmi gbé tó gbé ṣe bákan sí aṣọ ilé 45,000. Ẹlòmíì tó máa ti fún ẹ ní message báyìí, ẹ̀rù máa máa bà ẹ́. Tó máa ní kíní kan fẹ́, kíní kan ò lè ṣẹlẹ̀ sọmọ ẹ. Bí èèyàn kan bá ti fún ẹ ní message kíní kan, ọmọ ẹ wá kọ́ ẹ, Olúwa gba ọpẹ́ wa, ẹ̀mí mọ́ gba ọpẹ́ wa lórí ọmọ mi. Wàá gbé fọ́tò ẹ̀, ó wà lọ́dọ̀ ẹ̀, kò sí lọ́dọ̀ ẹ̀. Olúwa jẹ́rìí ara ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run, ìwọ ló dá mi, nǹkan kò gbọdọ̀ ṣọmọ mi. Wọ́n máa fi síwájú Ọlọ́run, wàá fi síwájú Ọlọ́run. Àìmọye ẹlòmíì tó ti jẹ́ pé wọ́n ti fún ní message. Obìnrin míì, ọkọ àtìyàwó, wọ́n fún ẹ ní message tó yẹ pé ọkùnrin míì dẹ̀pọ̀ ìyàwó ẹ̀ lẹ̀, nítorí pé olùṣọ́, pásítọ̀ tó ní ṣọ́ọ̀ṣì, àbẹ́ni tó pè ní bàbá àṣàlẹ̀, ó ní ọmọ tó fẹ́ fún ẹ, ó ní ọmọ tó fẹ́ fún ẹ. Èmi ti rí obìnrin, ọkọ àtìyàwó tí wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì, tọ́lọ́ ń gbàdúrà wọn, ọkọ àtìyàwó náà jọ lọ, tí wọ́n lọ sínú ìjọ yẹn, tó ń ṣe dáadáa, tó ń ṣe dáadáa, tó jẹ́ pé ọkọ àtìyàwó yẹn end up àti ilé wọn yẹn dàrú. But at the end of the day, bàbá pásítọ̀ ló máa fẹ́ ìyàwó níyàwó. Mi ò rí, màá rí méjì. Àṣírí ìkan tó wà ní pé ẹ lè ré mi ẹ kí n pásítọ̀ lọ ṣe kí ni, especially àwọn aláṣọ funfun yẹn, ó lè rí mi kí n sọ pé ẹ gbàdúrà gbàdúrà kí ni, kí ló ń ṣe mí? I won't go, I don't go there. Bí mo ṣe máa gbójú mi sókèrè, mọ́mì mi gan ti mọ̀, á ti máa fáwọn èèyàn pé ẹ má, ẹ ṣàfilẹ̀, ẹ má sùn mọ́, pé bó bá tó bá lọ gbé ẹ̀mí kíní kan lẹ́gbẹ̀ẹ́ mi, tí n bá fojú burúkú gbé ẹ, ẹ̀mí yẹn máa ká lára ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ má ríran sí mi. Gbogbo anything ẹ máa sọ, anything kan lè sọ fún, but mi ò fẹ́, ẹ má ríran. Tí n bá fẹ́ ṣe, a máa ṣe orúkọ ẹ̀, máa ti máa ṣe tipẹ́tipẹ́. Àìmọye ẹni tílé ẹ ti dàrú níbi pé à ń lọ ṣe àdúrà ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin èèyàn, àìmọye àgbà náà jọ tó bá wà nínú ìjọ tó jẹ́ pé owó lẹ́kùn dá owó, owó ẹ máa dáwó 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 kúrò nínú ìjọ yẹn kúrò. Ẹ sọ́mọ́ níta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ọba ilé Elizabeth ló sọ bẹ́ẹ̀. Owó ni kẹ̀kẹ́ yìí rere sí owó kẹ̀kẹ́ yìí rere tí wọ́n ń sọ yẹn. Ṣọ́ọ̀ṣì yẹn wọn tí ì kọ́ ni o. Jẹ́ kọ́kọ́ ṣọ́ọ̀ṣì, jẹ́ káwọn èèyàn gidi wọlé, jẹ́ kó lọ wọ́n sí ìwọ tó ṣe wàhálà. Ẹ̀yin tẹ́ ẹ làágùn kọ́ ṣọ́ọ̀ṣì yẹn, nígbà tí ṣọ́ọ̀ṣì yẹn tó bá dúró re de, wọ́n á gba ṣọ́ọ̀ṣì lọ́wọ́ ẹ, wọ́n á sọ fún yín pé ṣé Olúwa tẹ̀síwájú, wọ́n á tún ní ká ẹ máa ṣèmí, wọ́n wá bùkátà yẹn ló máa gbọ́, ò ní rí tilé tiẹ̀ gbọ́. Ara àgbà náà jọ nìyẹn. Sí tẹ́ ẹ bá wò Nàìjíríà sí, kí ni àwọn èèyàn ṣe jì? You will see them online ní Olúwa dé, Olúwa gbé, Olúwa mú o, kí ni o mà bí mo ṣe wà yìí, o ò tí ì màdúrà gbà ni, o ò mọ àdúrà gbà ni. Tó o bá rí i pé o mọ àdúrà yẹn gbà dáadáa, carry your Google, kó o lọ Google prayer for breakthrough, prayer for manifestation, prayer for success, prayer to conquer the evil. Bó o ṣe ń tẹ̀ lórí Google, Google máa gbé wá fún ẹ, á tún fún ẹ ní Bible passage. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti wà lórí, wọ́n ti ṣe iṣẹ́, wọ́n ti ṣe Olúwa yìí, iṣẹ́ Olúwa yẹn gùn gan. Wọ́n ti ṣe, wọ́n ti ṣèwé, wọ́n ti fún wa lọ́fẹ̀ẹ́, wọ́n ti gbé sí online, wọ́n ti kọ́ yín bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, wọ́n ti sọ fún ẹ pé báyìí ni kò ṣe ìrìn ayé ẹ. Everything na there online. Ẹ pé ó wà lórí Muslim. Ẹ mọ̀ pé mùsùlùmí, nígbà tẹ́mi ń ṣe mùsùlùmí, ìṣòro ló gbé mi àtọkọ mi di Christian. Kí ni mo sọ fún yín? Ìṣòro ló sọ wá di Kristẹni. Bá a ṣe wá ń ṣe ẹ̀sìn yẹn, ìṣòro bá dé, a lọ bá àáfàá wa. Mo dẹ̀ máa ń kí wákàtí 5. Àáfàá yẹn dọ̀là bá máa kọjá, mo máa ń gbójú sẹ́gbẹ̀ẹ́ ni, torí tó bá wo mo ti wò bí ìgbà tó ti wò mí bí kinní kan bí ẹ̀mejì tí mo nà lójú burúkú, máa ń wo, ó bá tún wojú mi, ó máa ń gbójú sẹ́gbẹ̀ẹ́ ni. Ló láfi tá a bá pẹran, àròwó jẹun, ẹni ká pẹran, bá láì fẹ́ ṣe àròwó jẹun, kò sówó tá a fẹ́ fi jẹun, oníká pẹran. Tẹ bá fẹ́ wá ké túbà nù ilé mi, eléyìí mo fẹ́ pín for 55, 60,000 mọ́ta, but it goes for 55,000, 50,000, 60,000 goes for 55,000. Mẹ́ta náà ni aṣọ ìkú tó jẹ́ iye kan tó jẹ́ oníyẹ 55 báyìí.
Ní àáfàá yẹn bá ní àfi tá a bá pẹran o, ẹ jọ oníta bá máa ké túbà yẹn, nǹkan máa bà á túṣẹ fún wa, ara wa wálẹ̀, kíní kan á wálẹ̀. Mọ́ṣáláṣí tí mò ń ṣe sí dáadáa lónà àfi tá a bá ṣe wọn bá dẹ̀ máa ké túbà máa pẹran, torí wọn àwọn tó máa ké ò lè ké lásán. Gbogbo nǹkan jálura wọn, gbogbo ẹ̀ ò lọ déédéé. Nígbà yẹn kò sí mọ́tò, ọkọ mi ní mọ́tò mọ́ndì, ṣọ́ọ̀bù mi mo ti tilẹ̀kùn, kò sí nǹkan kan mọ́. Bí tí mo ti wá jókòó tá a wà nílé, àbúrò ọkọ mi yẹn kàn wá ló bá ló náà ṣe revival kan lọ́dọ̀ àwọn sẹ̀lẹ̀ ló yẹ kí n ṣe, ṣèbí torí pé àwọn kìíní àwọn ẹ̀kọ́ máa jíṣẹ́ rádaràda fún yàn yìí náà ni. But because èmi ò tiẹ̀ máa ń sọ, mi ì lè wọ aṣọ white, kí n wọ aṣọ white kí n máa gbẹ́sẹ̀ ẹsẹ̀ mi bí mo ṣe wà, mo ní ìrira gan. Nọ́mbà àkọ́kọ́ tí mo ní, èmi ń fẹsẹ̀ máa rìn kiri, kí n má wọ bàtà, no way. Ibi tí mo ti wá pé èmi ò lè ṣe sẹ̀lẹ̀ o, torí ibi tí wàhálà yẹn gbédè, mo ń láti máa bá ọkọ mi fà á pé torí mò ń kírun ò kí kírun, òun ló fi jẹ́ kí wàhálà yẹn kó ṣe wá tó bẹ́ẹ̀ yẹn. Tá bá fẹ́ gbàwẹ̀, wọ́n á sọ fún ẹ pé ká yan nọ́fìlà ká tó gbàwẹ̀. Ọkọ mi á ní kí ni nọ́fìlà? Nọ́fìlà wọn fẹ́ para wa ni, a máa máa dìde, a máa máa dìde. Tó igọ́ tọkọ mi bá gbọ́, tó bá sọ pé rákà 10, sálámọ̀ 5, ó máa rojọ́ délé ni. Díà ẹ̀mẹ́wàá la máa dìde o, àbí nǹkan tó ń sọ pé bẹ́ẹ̀ ni. Tó bá di fẹ̀rẹ̀ báyìí, tẹ́ bá jí kó ó yá o, kò ní dá yín lóhùn. Nígbà tí ọlọ́mọ ní tó bá ti di táìmù oúnjẹ kó jí mi, èmi kọ́ mo pàná bí fi mí lẹ̀. Ẹ mọ̀ pé tí wàhálà bá wá dé, ẹ̀yin obìnrin ẹ máa sọ fún ọkùnrin, ẹ máa ní ìwọ ló jẹ́ kí wàhálà yẹn wọlé, bí mo ṣe ń ṣe ó bá mi ṣe bọ́kọ mi ṣe sọ fún ẹ pé òkè ṣe ká ṣe Christian. Torí immediately a lọ bá wọn join prayer yẹn, 7 days revival ni. Láàrin 7 days yẹn, thing turned around. It ó turn around bí ìgbà tó jẹ́ pé ẹ lè believe. Láti mo ti sọ fún yín, láti ọdún tèmi ti tọ́ Jésù wò, tí mo ti tẹ̀lé Jésù, ah, irọ́ ni o, Sátánì máa gbógun wa, ṣùgbọ́n wọn ò tó bẹ́ẹ̀. Àtìgbà yẹn gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí change ni. Mo wá ní òun máa lọ church, ṣé ká ó dẹ̀ àtẹ̀jọ́ ń lọ tòótọ́. Ṣọ́ọ̀ṣì wo ni ká lọ? Ló bá ní à kí ni màmá èmi ò lọ ṣọ́ọ̀ṣì kí máa fẹsẹ̀ rìn kiri o, ní ilé lọ, jẹ́ ká máa lọ CAC. Bá a ṣe mú church CAC Òkè Ìgbàlà àárọ̀ mi tó wà ní James Ọládùbú, bá a ṣe ń tẹ̀lé wọn nìyẹn, bá a ṣe ń tẹ̀lé wọn nìyẹn. Evelyn Akume lọ tọrọ owó ní ibi tó ti ń ṣe kinní, orí ẹ burú, mo ti block ẹ. Báwa bí wàá tọrọ owó, èmi ò ń ṣe kinní bí mo ṣe mọ Jésù nìyẹn. Bá a ṣe jọ ń lọ, in fact mo wá ibi tí mo ti wá ń ṣe, tí mo ti tẹ̀lé, tí mo ti gba Jésù mi, ó ò lè yọrí Bíbélì pò, ó ò lè yí padà fún mi. CAC ni mò ń lọ, CAC mi ni mò ń lọ. Tí n bá rí i pé ó fẹ́ ta kókó, màá lọ sórí òkè. Tí n bá rí i pé ó fẹ́ ta kókó, màá lọ sórí òkè. Kò ó lè pàfin lóyìnbó fún mi. Kí ni mo sọ? Ó ò lè pàfin lóyìnbó. Tó o bá mọ Ọlọ́run, o gbọ́dọ̀ mọ Ọlọ́run, kọ́ lọ́mọ ìpò mọ òun. Yẹ́rìngì méjì ní etí mi kan fẹ́lẹ́ jura wọn lọ. Èyí tó fẹ́lẹ́ yóò gbé tí kò gbé yẹrí ńlá dúró, eléyìí ló gbé etí eléyìí ṣe ó dàbí ìgbà tí wọ́n lẹ kí náà ti ń pè ó fẹ́lẹ́ bí ìtọ́ fáyọ̀nù ó fáyọ̀nù lẹ́nu. Má jẹ́ kí àgbà náà jọ, má jẹ́ kó mú ẹ. Tó bá ní wọ́n fẹ́ ṣe nǹkan kan ní church, ó máa rí àwọn tó jẹ́ pé wọ́n máa sọ pé ẹlòmíì lè máa dá 1 million. Má torí pé èèyàn kan sọ pé òun dá 1 million yẹn, kí wọn náà sọ pé à ẹ jẹ́ kẹ́mi náà lọ wá 1 million kájọ. Meanwhile, o ìsan school fees ọmọ. Meanwhile, o tí o ní project tó ń ṣe fúnra rẹ ní ilé ẹ̀ tó fẹ́ gbé. Wá nítorí ká nìkan dá 1 million, owó tó yẹ kó bóyá kó fẹ́ wọ́n wo níbi tí ẹ̀tàn manipulation àgbà náà ìjọ gbédé, wọ́n lè sọ fún ẹ pé 1 million owó ẹ̀ yẹn, tó o bá ná fún Olúwa, ó máa di 2 million. Má jẹ́ tàn ẹ́, 1 million yẹn ó lè ná kí ìyà ìmọ̀ye ọjọ́ jẹ́. Má jẹ́ kí èèyàn kan manipulate ẹ. There are some people that wọ́n ti kó ọ̀rọ̀ jọ sí yín lórí báyìí tó yẹ pé kò jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tẹ́ ń ṣe mọ́. Mo ti wà nínú kí ló èwo ló fẹ́ blue yìí. Mo ti wà nínú ìjọ kan rí, mi ò ṣeré o. Mo wà nínú ìjọ kan rí. Nínú ìjọ yẹn, mò ń dá tithe mi, torí mi ò fi tithe ṣeré. Ọkọ mi náà dẹ̀ máa ń dá tithe. A wá lọ sí, a wà nínú ìjọ yẹn jọ náà lọ́dún náà lọ 55 ìwọ̀n bá tí mo fẹ́ polówó lé mi nìyẹn. Má kọ aṣọ mi wọ̀, ò ní dààmú. A wá wà nínú ìjọ yẹn lọ́dún náà lọ. Bá a ṣe wà nínú ìjọ yẹn, mo wá wà lọ́fíìsì mi ní ọjọ́ yẹn.
Bí àwọn tó ní ìjọba bọ́n ṣe ń bọ̀ báyìí, ọmọ inú ọ́fíìsì wọn ti mọ̀ wọ́n, wọn ò lè sáré kán dúró. Ọmọ yẹn kàn mú wọn bọ̀ ní ọ́fíìsì ní straight away. Bí arábìnrin ẹni tó ní church yẹn, ó kàn bá mi níbi tí mo ti ń ka owó lọ́wọ́ ni. Owó tó wà lórí table mi lè kó lẹ̀, kò ṣeé kó, because owó yẹn dollars ni. Mo fẹ́ ṣe transfer. Nígbà yẹn a máa ń ṣe transfer, a ṣe ìgbà mi, a máa kó fáwọn èèyàn ní international, wọ́n á bá wa kó fún wọn ní cash ní China. Àdẹ̀ tún ṣe ìyókù tó yẹ kó ń sọ sí account, a ṣe transfer. Ìmú ìṣòwò àwọn ìbò yẹn gbà yẹn, ìgbà yẹn a ṣe ń ṣiṣẹ́ cargo yẹn. Mo ti lé owó yẹn, mo ti lé báyìí, 10,000. The money was about 40 kìíní kan thousand lọ́dún náà lọ. Ó wà lórí table mi báyìí. Bí mo ṣe fẹ́ sọ pé kí ọmọ bá ṣe fẹ́ ṣe o, ọmọ tó ń kó Akeem, n bá pọ̀ ọmọ yẹn Akeem, mo ṣe ń pọ̀ ọmọ yẹn báyìí, ẹni yẹn kàn wọnú ọ́fíìsì mi. Bó ṣe wọlé, n bá ṣáà kí wọn, mo ṣe, mo wá pọ̀ ọmọ yẹn, mo wá ní kọ́ ọmọ yẹn kó lọ bá mi, kó lọ ṣòwò yẹn, kó ọmọ yẹn ṣáà ṣe. Bàbá yẹn bá wọn sọ̀rọ̀ yẹn, mo ti rí containers, ẹni yẹn ti change, ó ti ń wò mí bá kó ti ń sọ̀rọ̀. Ìgbà wọn ṣáà lọ. The next thing, kò ju bí ọ̀sẹ̀ kejì lọ, mo kàn rí ìwàásù yìí ni, ìwàásù ìdámẹ́wàá. Ló bá ní àwọn kan wà nù church yìí, kò yẹ kó fi náírà ṣe ìdámẹ́wàá mọ́, dollars ló yẹ kó máa san fún ìdámẹ́wàá. Mo ní ah, ní ìwà ọ̀rọ̀ mo sọ fún, torí mo bá secretary mi yẹn wí, mo sì ń sọ̀rọ̀ ẹ̀fọ́kọ mi pé àwọn èèyàn kàn jẹ́ kí ẹni yẹn máa bọ̀ ni. Ṣáà ìsọ̀rọ̀ ẹ̀mí àtọkọ mi wojú ara lọ́ọ̀kan. Ṣé mo fẹ́ kówó dọ́là, owó olówó, owó òyìnbó, òyìnbó tí ò sí mi ló ṣe ń fi tó bá gbọ́jà wá kákówó wọn lọ fún wọn. Clearing tí wọ́n ń bí àwọn alámáfowó wa clear. Ṣé mi ni mo ní owó yẹn ni? Owó tí mò ń kà yẹn, níbi tí òpònú ìjọ ti mú nǹkan ẹlòmíì nù yín, níbi tí orí burúkú ìjọ brain, ah, daddy jí o, mummy jí o, ẹ̀ kíní kan, níbi tẹ́lòmíì gbé ṣe dé. In fact, dọ́là ló yẹ kó máa fi san ìdámẹ́wàá nù ṣọ́ọ̀ṣì yìí, ṣùgbọ́n nítorí pé wọ́n fẹ́ parun, wọ́n máa kó náírà. Mo kàn wó báyìí, mi àtọkọ mi wojú ẹ̀, mo ní ṣó ti rí, ṣé òun rí nǹkan tá à ń sọ? Ìgbé àfiwé, mo kú òun bẹ́ẹ̀ ní lẹ́lẹ́, mo kú òun bẹ́ẹ̀ ní yẹlẹ́lẹ́. Kí ló ń ṣe léyìí? Pélé yóò bá rí ọ̀nà tó bá lọ fi tó fi nǹkan sẹ́nu, tó fi ń gba nǹkan lọ́wọ́ olúwẹ̀, owó olówó, olúwa wá kó sí wàhálà tá a fi ṣẹ́ cargo sílẹ̀. Mo fi Ọlọ́run bọ̀, ó ní mò ń sọ títì, ẹni tó bá mọ Choice Cargo, Choice, èmi àtọkọ mi bá ṣiṣẹ́, ó ní iye oṣù tá a fi sìn ní owó wa tó àlọ́ over $10,000. Ó ní iye oṣù tá a fi sìn kó tó kó padà, kó tó fún wa lówó wa. The same thing pẹ̀lú Union Cargo. Àwọn oúnjẹ owó wa, àwọn òun kọjá àyà ara wa. Mo wá òun ní ẹ eléyìí ayá kúrò ńbẹ̀, káwá ní kéèyàn ti wá lọ nú orí mọ́ bẹ́ẹ̀. Ẹ̀yẹ lómi tó wá ti sọ tẹ̀rí ké yẹ màmá ti ń bínú, bàbá tó ní ṣọ́ọ̀ṣì ti ń bínú, wọ́n ti ń sọ̀rọ̀. Ìwọ náà wàá máa lọ kó dọ́là onídọ́là, wàá lọ máa fi ṣe kárí ní ṣọ́ọ̀ṣì, ẹ máa lọ ṣe competition. Ah, kíní kan èlò náà san? Ṣé 1 million ló san? Ẹ̀yà èmi náà máa san 1.2. Competition ní ṣọ́ọ̀ṣì. Bí ẹlòmíì bó ṣe ń rí àgbákò nìyẹn, bí ẹlòmíì ṣe ń rí àgbákò nìyẹn tí ò ní bọ́m̀bẹ̀. Tó bá lọ jẹ́ tó bá ti wà nínú ìjọ tó mọ̀ pé ìjọ ibi tó wà yẹn, ẹni tó ní ìjọ ti ń fún ẹ ní condition tó le ju ti ẹ̀mí ẹ lọ, tó o bá fẹ́ kó sí àgbákò, tó o dẹ̀ fẹ́ kó sí àgbà náà jọ, kúrò ń bẹ̀, kó lọ síbòmíì. Tó bá lọ síbòmíì yẹn, máa yẹ kọ́ mọ standard yẹ. Live quiet life. Ṣe tiẹ̀ fọlọ́n. Tó bá ti ń san ìdá mẹ́wàá, tó ń san ọrẹ, bọ́n bá fẹ́ ṣe nǹkan tó ti ní òkè ẹgbà bọ̀, ẹ̀yin kan kárí ni pásítọ̀. Mo mọ̀ pé mo mọ pásítọ̀, mo mọ̀ pé mo kẹ recognition ni most people wà lọ sínú ìjọ lọ́hùn. It is very very wrong. Kárí ni òní ó pa most of us. It is very very wrong. Ẹ wo màmá tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀, ẹ wo woman tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́, tọrọ ẹ̀rẹ́ tó ń pariwo kiri ní ìsìn nínú àwọn onítíátà. Ẹ wo ibi tí ọ̀rọ̀ woman yẹn ń yí sí. Tẹ́ ẹ bá wo gbogbo nígbà èmi gbọ́ gbogbo voice note wọn yẹn, mo ti gbọ́ gbogbo everything, gbogbo mo ti gbọ́ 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 gbọ́, etí mi ti fẹ́ di o, mo fi ń gbọ́, mo fi ń dá. Even our customers mi gan gbọ́ gbogbo àgbọ̀n bí. Let me tell you something. Àgbà náà jọ ló ń ṣe ẹlòmíì. Tẹ́ ẹ bá wo ìgbé ayé ìyá yẹn, àgbà náà jọ ni, torí ìyá yẹn pẹ̀lú àwọn tó jọ máa gbà wọ́n sí abẹ́ nínú ìjọ Ọlọ́run, wọ́n á máa wá ọ̀nà tí wọ́n máa ẹni tẹ́ ẹ dè tó wà ní ìjọ tó jọ̀ọ́ ló máa ra màálù. Ẹ ti mọ̀ pé ó máa lọ wá àwọn èèyàn wá, ẹ ti mọ̀ pé ó láwọn èèyàn lẹ́yìn, ẹ ti mọ̀ pé ó ṣe ẹ wá mú. Ẹ wo orú woman yẹn, wọ́n dé bí ìgbà tó dé má bẹ́ẹ̀ jọ ni àgbà náà jọ. Most of you kárí ní ìjọ kọ́. Èmi ni mo wà ń bẹ̀, èmi ni ìyá ìwé, èmi ni ìyá àjọ, èmi ni kinní kan. Àwọn nǹkan tó máa ń ba nǹkan èèyàn jẹ́, O ò gbọ́dọ̀ ná kọjá yìí ẹ. I was telling somebody yesterday nígbà tí ẹni yẹn send message, because bí mo ṣe, I'm not emotional. I don't like voice messages. I hate it. Ohun tí mo hate jù nìyẹn. Bẹ́ẹ̀ yẹn send message, voice ni ó wá jẹ́ ẹni tí mo ní voice tó type nǹkan tó fẹ́. Nígbà tó máa type, òun fẹ́ ṣe kíní kan, fẹ́ ó ṣàkọ gbogbo ẹ̀ síbẹ̀. Ó wá sọ àgbàlagbà, ó lóun fẹ́ lọ sí, òun fẹ́ ṣe exam, òun fẹ́ ṣe kíní kan. Mo kàn dákẹ́ lọ. The next thing I did láàárọ̀ yìí, I sent that money to the person. Mo wá sọ fún mi ní láyé ẹ̀ má wọnú inbox mi bèrè owó mọ́. Is what I hate. I do things from my mind. Má wò mí pé torí mo jẹ́ ní báyìí, ẹ jẹ́ ká lọ bá èmi ò lè kégbe mo fẹ́ san school fees ọmọ wa bá mi o. Mm-mm. Tó bá kégbe mo fẹ́ san school fees ọmọ wa bá mi, màá sọ fún ẹ pé kó lọ fọmọ ẹ sí public school, torí mo ti gbé ìgbé ayé tó gbé rí. Woman kan wá bíbà lẹ́nu tó ń rán mi létí, òun wà, òun àtàwọn ọmọ mi, àjọ máa ń lọ kọ́ àwọn ọmọ ní Air Force Base, àjọ máa ń kọ́ àwọn ọmọ wa. Ó dá mo rántí àṣàkíra wa. Woman, she was here today, tó ń náà wá bá mi rajà. Ó béèrè, ah, fàdí ńkọ́? Adéṣẹ́wà ńkọ́? Mo wá nígbà tó tẹ̀ yá gan, mo láti pé fàdí, mo pe tíìmì lẹ́nu iṣẹ́ ni ìyẹn láti jẹ mọ̀ ìyẹn kẹ̀dẹ̀rẹ́ tẹ́ bá pè tó bá lẹ́nu iṣẹ́ kò ní gbé kọ̀, but ó máa wáyè bó ṣe máa bá mi sọ̀rọ̀. Ó wá wà wọ́n rí pé, "Mummy, are you okay?" Ó bá pè mí báyìí ní àyàn kan ló fẹ́ kí ẹ ló bá nígbà tí ó ti kẹ́ni ẹ tọ́tẹ́ ni ẹ ti ní, "Mummy, stop, don't call me. See the way you call somebody, èèyàn ò ní lè fọkàn sí nǹkan tó ń ṣe toró máa pè mí." Mo kàn fẹ́ kó kí woman yẹn ni mo ṣe pé nǹkan tí mo fẹ́ fàyọ ni pé ọmọ mi ní Etaland bíbà náà, ọmọ mi lọ Etaland. Nígbà tó ń fowó sí owó school wọn, tẹ́mi mi ò gbé, mo kó wọn lọ sí Glory. Glory yẹn, ibi Glory tí mo kó wọn lọ yẹn, ibi ibẹ̀ ni wọ́n ti fi kọ́ ká tó débi mọ́ṣáláṣí tọ́kọ́ sí fún láyọ̀, mọ́ṣáláṣí ńlá yẹn, ibi ibẹ̀ ni àárín méjì ń bẹ̀ ó ní Glory yẹn wà. School wey for apple kò register, ṣèbí kan ti máa kọ́ wọn ní school ni, ẹ bá mi kọ́ wọn. Nígbà tí mo rí pé agbára mi ò gbé, bàbá wọn ti wá owó, kò sí nǹkan kan láti adó sí òkè kò tó ń bẹ̀ yẹn láti wá àwọn ẹgbẹ́ tó máa gbé dé airport. Ìgbà míì, owó tó lóun máa mú dájú pé bóyá kán gbé òun lọ́fẹ̀ẹ́, kò ní rẹ́ni gbé. I have people that has the name, tó dẹ̀ ní orúkọ lẹ́ni, tó ti ní owó ńgbà yẹn, tó bá rí ọkọ mi ńgbà míì, wọ́n ò ní gbé. Àwa fowó rẹ̀, á fi wọ mọ́tò. Tí n bá pè ńgbà mi pé àfà ṣé gbogbo tó bá ní à díà bákan náà, ṣáà máa bọ̀ nílé, à manage ara wa. Bẹ́ẹ̀ mi àtọkọ mi ṣe manage by manage ara nìyẹn. Níjọ́ tó school fees ló ń wá kiri kó tó dé, mo ti kó ọmọ mi lọ sí For Apple. Ló dé lórí uniform, torí pé mo kọ́ uniform kan, mo ní ah, lóní school àwọn ọmọ àwọn àlejò ńlá ní mo náà, ọmọ ẹni wọ́n ń ṣàlejò láti ní school tó ń lọ. Ló kọ́kọ́ bú sẹ́kún, àdìá ọmọ ọmọ akó school tó lórúkọ ọmọ ibi tá kádàrà wọn gbà ní jákun wọn lọ́bẹ̀ ibẹ̀ náà lọ. Nígbà tí mo rí pé mi ò rí ohun tí mo lọ bẹ́gbọ́n ọkọ mi tó wà ní Air Force, "Daddy, owó school fees àwọn ọmọ yín kò lọ déédé, wọ́n register ọmọ mi sí Air Force school." N tó sọ ọmọ mi dọmọ tó lọ sí Air Force ní láìsan school fees tó mú fàdí lọ síbẹ̀ ni. Mo kó ọmọ mi lọ public school. Nígbà tó máa bẹ̀rẹ̀ tí wọ́n fẹ́ mú high school gan aya àti wà ní kíná, wọ́n fi wà ní gbogbo model college gbogbo ní fàdí àti àbúrò Adéṣẹwà yẹn, àwọn méjì tó wà ní Canada, model college náà lọ. Kí n wá kó wọn, kí n mo fẹ́ kó wọn lọ private school. Nígbà tá a ti wo wájú ta rẹ̀, ta rí pé kò fi bẹ́ẹ̀ lọ déédé, a kó wọn lọ sí public school ni. So tí n bá rí ẹlòmíì tó bá ń ṣe owó school náà, ọmọ mi máa ń wọ̀ ní pé orí ẹ yìí kò sí public school bí tó gbé wà. Nǹkan tèmi fúnra mi tí mo gbà, I can't use myself kí ni ee mo fẹ́ lọ owó school ọmọ mi. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé owó school ló ti gẹ́, ó ti di àgbàná fún ẹ̀yìn òbí mi. Owó school, ẹlòmíì àdẹ́kọ̀ gbọ́ ọjà ní ṣọ́ọ̀bù ẹ̀ àtàǹgbàjọ tó ló fẹ́ san school fees ọmọ. Nígbà tí public school wà bẹ̀, public school lèmi lọ, public school lọkọ mi lọ, àwọn ọmọ mi public school náà lọ. One and two táwọn wòye, public school náà ọmọ yẹn lọ. Adéṣẹwà àti Fàdí yẹn, public school. Àwọn ọmọ yẹn méjì, àwọn ọmọ yẹn lọ lẹ́ni, àwọn méjèèjì ló wá dẹni tó jẹ́ pé ìkan wà lamẹ́ríkà, ìkan wà ní Canada. Àwọn méjèèjì ló wá jẹ́ àwọn ọmọ wọn tán bí láyé wọn, wọn bí sí Nàìjíríà. Ó mọ bọ́ọ̀lù ayé ṣe fẹ́ rí. Tó bá jẹ́ kí àgbàná school fees ọmọ, àgbàná ẹbí, àgbàná ọjọ́ kó sọ ẹ́ di oníhòòhò ju ó wà fúnra rẹ̀ ni, ó wà fúnra rẹ̀ ni. You don't tell me ẹ mo lè ṣe ẹni téèyàn bá sick, kò sí nǹkan tí mi lè ṣe fẹ́ni tó sick, torí mo pẹ́ tó sick yẹn kò ní nǹkan tó fẹ́ fi gbéra ẹ̀. But when you come to me, ẹ mo fẹ́ lọ sí school, ẹ mo fẹ́ san school fees, mi ò ń báyọ̀ san, mi ì tiẹ̀ ní wojú ẹ̀. I hate such. Mi ní dẹ́ lóhùn, because number one, it is not by force. Bí mo ṣe wà yìí, ó yẹ kí n further education mi ni. Nígbà tó yẹ kí n further, ó yẹ kí n further, but mo wò pé tí n bá further education, ó máa affect àwọn àbúrò mi, torí mummy mi wà nínú ìrònú. My mommy was 39 years nígbà tí daddy mi kú. I have to make sure pé no, let me support my mom. Àwa jọ ń ṣe kirikirikiri. Nígbà tó yá, a ní orí ọ̀fẹ́ àti ṣe èmi àtọkọ mi fẹ́ lọ sí school.
Ẹnìkan ló yẹ kó lọ́nà méjèèjì. I told him, "Go, let me be at the back, kí n wà ní home front, kí n máa tọ́jú àwọn ọmọ. Tí wọ́n bá lọ sí school, tó bá ń lọ, tó ń ṣe." He went. Nígbà tó yọ fẹ́ mi tún wá kí n máa lọ, mo ti wà nínú business ńlá mi, kò sí ohun tí mo fẹ́ fi iléèwé ṣe, kò tiẹ̀ ọkọ̀ sí mi. When my husband told me pé I want to go for my masters, àlàáfíà, ìwọ ló ń kàwé, máa kà lọ. Nígbà tó ṣe graduation, "I want to go for my PhD." Dókítà, ẹ pẹ̀lẹ́ o, lọ ṣe PhD. I left him. Tó bá ti rí wàá tí wọn kókò bóyá mi ìfẹ́ kà, but circumstances òun ló sọ mí dẹni tó yẹ pé let me face this, kẹ́mi náà kí n máa ṣe. But some of you, kàkà kó fi àyè ńlẹ̀ fún kan láti gbọ́ kan, ẹ̀yin méjèèjì ẹ kẹsẹ̀ yín bọ̀ náà, ẹ wá máa sáré kiri. You don't need to give yourself hypertension. Kọ́ lè lémi náà di masters, èmi náà ní degree, mo ní kinní kan. Gbogbo degree ayé ìtọ́yàn bá fẹ́ ní ẹ bèrè lọ́wọ́ ọmọ mi. Tó bá ṣe ìbò wà láì, ọmọ mi máa ṣe ìbò last. Sórí baby mi, ọmọ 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 mi tó máa bá mi sọ̀rọ̀ báyìí, máa fi wọ́n rẹ́rìn ni, wọ́n máa ń kọ́ mi ni. Alẹ́ àná tá à ń bá ọmọ kan, ọmọ sàlámù sọ̀rọ̀, tá a ṣe bọ́ ṣe kíní lálẹ́ àná, tí mò ń bá wọn sọ̀rọ̀ tán rẹ́rìn tán sọ. Nígbà tá a dá àárín méjì, grandpa wọn ló, ọmọ ẹ̀gbọ́n ló ń sọ, "Let me talk to grandpa." Grandpa wọn ló gbọ́ fọ̀nà wọn, èmi ò gbọ́ fọ̀nà wọn. Wọ́n kàn like láti máa bá mi sọ̀rọ̀ ni. Tó bá ti tó stage, bàbá yìí lọ́ọ́ máa olúwa sọ pé nǹkan tó sọ rè, dákẹ́ ọjà rè tó sọ rè, màá sọ àdé rẹ́rìn. Kò make mi pé mi ò ń ṣe ìyá wọn, kò lémi kọ́ ni ìgà ni wọn. Tẹ́mi tá a bá ń ṣe conference call báyìí pẹ̀lú àwọn ọmọ mi, tá a bá bẹ̀rẹ̀ sí rẹ́rìn báyìí, kò dùn mí, ẹ̀ bá bú mi. Tá a bá bẹ̀rẹ̀ sí change, tí n bá sọ̀rọ̀ báyìí, tí n bá even orin, gbogbo orin mi báyìí tí n bá kọ tẹ́lẹ̀, mi máa fi mí rẹ́rìn yẹn bí mo ṣe ń ṣe nu family, because already nǹkan tí n bá mọ̀, I will let you know pé mi ò mọ̀. Wọ́n á dẹ̀ kọ́ mi, wọ́n á correct mi. That is it. At this my age, tí n bá decide pé mo fẹ́ kàwé láyé mi, mi ò lè fowó kàwé mọ́. If you don't know, èmi ò lè fi owó kàwé. Ká ní mo fẹ́ kàwé, mi ì lè fi ₦1 mi kàwé mọ́. Màá dẹ̀ lọ, màá dẹ̀ kàwé. So ìgbára lẹ́yìn máa ń búra. Má jẹ́ kí anything, ohun ayé kan kó sọ ẹ́ di àgbáyé ká gbàánu ayé kan kó sí. Mo bá wà nínú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ẹgbẹ́ tó lọ kó wà láàrún ọ̀ra rẹ̀ sí, tóun náà owó ní gbogbo ọ̀sẹ̀ ọ̀sẹ̀, owó yìí ni tó bá kó sínú kọ́nà kan tó fi ń dájọ́, o ò ní mọ̀gbà tó yẹn máa dín ńlá, o ò ní mọ̀gbà tí wọn náà máa ní fọkànbalẹ̀. Lọ join àjọ. Èmi náà join àjọ ni. Gbogbo ibi tí n bá ti ń dájọ́, àjọ tí n bá ń dá, bó jẹ́ weekly ni, bó jẹ́ monthly ni, bó ṣe méjì ni máa mú. Màá kọ́kọ́ gbà kan sọ wájú, màá tún mú mi sẹ́yìn ẹ̀yìn pátápátápátá. Màá ní èmi láàsì ní kẹ́ kó mi sí, torí pé kí ni wàá lè máa jẹ́ kí orí ẹ kó ná gbòòrò. Ẹni tó bá ń jẹ̀jẹ̀kújẹ, tó ń nànà kùnà, ẹni tó ti ṣe àgbàna ẹbí kò lè kájọ kó rí owó àjọ dá. Ẹni tó ti ṣe àgbàna ìjọ ẹlòmíì, kò sí iye tí ò lè kó lè á ní wọ́n ṣiṣẹ́ Olúwa. Ó dá owó àjọ, ó lọ fi ń ṣiṣẹ́ Olúwa, gbèsè ní báwo ló yẹ fẹ́ san? Ọjà tó yẹ kó kówó ọjà ilé ò kó sí. Wọ́n wá ní kó fẹ́ ra block 5,000, ó kó gbowó àjọ, ó kó síjọ Ọlọ́run, ó ní Ọlọ́run ló máa san padà. Kò possible nínú òwò okòwò ẹ̀. Ó fẹ́ bẹ̀rẹ̀ òwò, ó kówó ọjà ẹ, ó lè lọ fi ṣiṣẹ́ Olúwa. Téèyàn má jẹ́ kó tàn ẹ́, má jẹ́ hypertension ló máa pa ẹ́. Kí ni mo sọ fún ẹ? Hypertension. Kò sí nǹkan tó ní kó má ṣiṣẹ́ Olúwa. Bí mo ṣe wà tí má máa ṣe Olúwa, I will do it. Bí mo kò sí nǹkan tó mú mi kí ni màá sọ tithe mi náà, màá sowó ọrẹ, màá ṣe gbogbo ẹ̀, but you will never see me kí n lọ ṣe kọjá àyàrá mi, kí ni pé torí pé ẹnìkan ń dáwó kan, kí n wá kó owó tí ò yẹ kí n dá, kí n kó sínú church, kí n wá ní kán ní kí ni kán nítorí pé mi ò ń bá yàn ṣe competition. I don't do it. So ẹ jẹ́ ká stop ẹ̀, ẹ jẹ́ ká face life wa. Ẹ wòye àtọ́ sọ̀rọ̀ ẹ̀sìn tó bá máa yá ń sìn, òun ló máa gba ẹ̀sìn yẹn, kò kí ṣèjọ yẹn mọ́, òun náà máa fún lẹ́sìn. Ẹ mọ iye àwọn tó ti kówó fúnra wa pé madam, ẹ bá wa fi ṣòwò, àdẹ̀ ń ṣòwò yẹn, àdẹ̀ ń kówó wọn lẹ̀, wọ́n dẹ̀ ń gbowó wọn. Ẹ mọ iye àwọn tó ti fi properties tí wọ́n ti fi sí ìkẹ́ mi, wọ́n dẹ̀ ń bá nǹkan wọn bẹ̀, torí pé kí ni? Mi ò tí ì kọjá àyà ara mi. Má kọjá àyà rẹ, kọ́kàn ẹ lè balẹ̀. Ẹ yé máa ṣe àgbàná, ẹ yé máa jẹ àwọn àgbàná pínpín yẹn. Ìwọ tó wà lóyìnbó, tó wà ní atẹ́gùn, yé máa ṣe ọmọ ẹbí kan, ọmọ ọ̀rẹ́ kan, ah, wọ́n ti ní bàbá kan kú, òun bá wọn dáwọ́ màálù kiri. Stop it. Anywhere tó bá wà nílùú òyìnbó, ó lè dájọ́. Anywhere tó bá wà ní Nàìjíríà, ó lè dájọ́. Yé máa fi owó ṣe fàlà, owó yé máa ṣe fàlàfàlà mọ́. Owó wà lọ́wọ́ ẹ̀ làwọn èèyàn súnmọ́ ẹ̀. Òun rí ṣe dáadáa làwọn èèyàn súnmọ́ ẹ̀. Tí ò bá dáa fún ẹ mọ́, kò sí nǹkan kan nínú ṣọ́ọ̀bù mi. Àwọn kan tó bá wọlé, tó bá wọnú ṣọ́ọ̀bù mi, tó bá ti ń wọnú ṣọ́ọ̀bù mi, tó bá ti mú ẹ wọnú ṣọ́ọ̀bù mi fúnra ẹ ló máa wọ pé, ah, kí ló wà bí? Èmi fúnra ara mi, èmi gan wò ó pé Jésù ni, Jésù ni. You don't, I don't see, èmi ò ń fowó ṣeré o. Bó bá rí owó gidi lákàntì mi, kílẹ̀ tó ṣú, mo ti mú owó yẹn, mo ti àǹkárá, Gíní, léèsì, gbogbo ẹ̀ mo ti ná, mo ti ná. O ò lè rí mi kí n mú fóònù transfer, fóònù tí mo fi ń ṣe transfer, tí n bá fẹ́ jáde lọ káyọ̀, ẹ̀ lè rí mi kí n mú dání. I don't take my mi gbé fóònù mi anywhere. Tí n bá dẹ̀ ń lọ sí, bóyá mo ń lọ sí church, owó tí n bá fẹ́ ṣe fọ́lọ́run, gbogbo nǹkan tí mo fẹ́ ṣe fọ́lọ́run, mo ti ṣe inú ilé mi kí n tó kúrò. Má ra mú ijó mi máa mú déwájú Ọlọ́run àti envelope tí mo ti address. Tí n bá lọ sóde, bí òde mi bá ṣe fẹ́ rí, mo ti kó owó yẹn síbẹ̀. Iye tí mo fẹ́ ná rèé, tí mi ò rí nǹkan tí ó máa ṣe jì ẹ̀. Ẹ máa jẹ́ ká jẹ́ kí orí wa kó pé. Owó wà lọ́wọ́ ẹ ló ń rí iná. Tówó ò bá sí lọ́wọ́ ẹ, àwọn tó ń ṣe gẹ̀lẹ̀gẹ̀lẹ̀ sí, àwọn náà máa yín mú sí ẹ. Wọ́n á nígbà kan tẹ́lẹ̀, tó bá rí, tó bá dé party báyìí, tó bá gbowó dání, tó bá dé party báyìí, tó bá gbowó dání, ihun tó bá ṣe òun àwọn èèyàn máa fi bú ẹ. Ṣùgbọ́n fúnra rẹ, bá rẹ sọ̀rọ̀, jẹ́ kí brain yẹn ṣiṣẹ́, kí brain yẹn kó máa ṣiṣẹ́ gan. Ẹlòmíà lọ sí ìlú òyìnbó, tó bá dé Nàìjíríà yìí, á máa wo rẹ̀ pé báwo ni mo kí níbo, nígbà tí ò rí nǹkan kan tó ṣe, kò fi nǹkan kan lẹ̀. Ẹlòmíà ti mú gbogbo nǹkan á ti ta tán. Tó bá tún dé ìlú òyìnbó náà, ká kó fèsì nǹkan tó ń ṣe, kó fèsì ẹ̀, kó ṣiṣẹ́ yẹn pé à kó ṣiṣẹ́, kó fèsì ẹ̀. Ìlú òyìnbó ń ṣe bí téèyàn lọ téèyàn ṣe yọ̀bọ̀yọ̀bọ̀. Mo ti test everything. Mo ti, kí ni mo sọ? Mo ti test everything, mo ti wò ó síra wọn. This country Nigeria, o ò gbọ́dọ̀ gbé bẹ́ẹ̀ kó wà wasteful. Ẹ yé ṣe àfarawé. Má ṣe àfarawé láàrin ọ̀rẹ́, má ṣe àfarawé láàrin family, má ṣe àfarawé nínú ìjọ Ọlọ́run. Tí ẹni kò ṣe àsàmàfù, àwọn èèyàn bá lárí mọ́lẹ̀, má wo tiwọn. Ìwọ fúnra rẹ kó máa wọ Ọlọ́run, torí Ọlọ́run nìkan ó ní alpha àti omega ayé wa, ó ní ìpilẹ̀ṣẹ̀ àti òpin ayé wa. Òun ló dá wa, ó ti mọ bí tá a máa dé. But most of us, àfọ́fà ló jẹ́ ká bára débi tá a bára wa. Lórúkọ Jésù, ojú òní sí wa, àdẹ̀ ní dààmú, àní kó sọ̀fìn ayé. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ti wà nínú àjàgà ogun ẹ̀sìn tẹ́ ẹ wà, tó jẹ́ pé wọ́n ti dè yín mọ́ ojú kan náà. Tó náà wọn tó ń ṣe iṣẹ́ Olúwa yẹn náà, most of them ìkà, most of them ló pọ̀ jù nínú wọn. Wọ́n di ẹ̀ mọ́ around them because they want to use you. Lórúkọ Jésù, ojú òní ti èmi àti yín. Ọlọ́run á dì yín mú. Ẹ̀yin tẹ́ bá ń lọ síjọ, ẹ máa ro brain yín dáadáa ní ìjọ Ọlọ́run. Kò ń ṣe gbogbo àwọn tó ń pe Jésù Jésù, tó ń pe orúkọ Olúwa, àwọn téèyàn ń pè láṣáájú wọn, kò ń ṣe gbogbo wọn ní ọṣáájú lóòótọ́. Most of them, aṣáájú èṣù ni wọ́n, wọn kì í ṣe aṣáájú Olúwa. Lórúkọ Jésù, ojú òní tèmi àti ẹ. Tó bá ti mọ Ọlọ́run tó ń sìn, tó ń gbé Bíbélì ẹ, tó ń kà déédéé, tó bá jẹ́ pé mùsùlùmí ni ẹ, tó ti lọ gbé ẹ Quran, Quran yẹn ó ní ìtumọ̀, ó ti ní ìtumọ̀ ńbẹ̀. Gbogbo àwọn nǹkan tó lè ṣe, you have to follow the guidelines, footsteps. Tó bá ní owó, iye tágbára ẹ bá ká òun kò dá. Má bá yàn ṣe competition, má fowó ọjà ẹ ṣeré, má fi owó nǹkan tó máa fi jẹ́ ọ̀la, má lọ máa fi bá àwọn èèyàn ṣeré. Àwọn tẹ́ ń wò yẹn, tó ń wo, tó máa ń pera wọn ní shepherd, shepherd nǹkan kan yẹn, most of àwọn tí wọ́n lù, use and dump ló pọ̀ jù. Tẹ́ bá wo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, when you do your research, ẹ mọ̀ yìí pé nínú àwọn 100 tó ń gbé káàkiri, bí ọ̀nà sọ pé àyíká Olúwa kọ̀ọ̀kan, nínú àwọn 100, 90 nínú wọn ni Ọlọ́run ti gbé dìde, ni Ọlọ́run ti ṣàánú fún, ni wọ́n ti wà òkè, ní nǹkan wọ́n ti dá. Ṣùgbọ́n they end up staying in the church premises. Wọ́n ibẹ̀ náà máa gbé, torí a ti kàn wọ́n mọ́lẹ̀, wọ́n ti fi nǹkan kàn wọ́n mọ́lẹ̀, wọ́n ti fi nǹkan dè wọ́n mọ́lẹ̀. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin oníjọ aláṣọ funfun, àti ẹ̀yin tó jẹ́ pé oníjọ ara tẹ̀ ń ṣiṣẹ́ yẹn gẹ́gẹ́ bí iṣẹ́ Olúwa, ọ̀run á bá mi tì yín lẹ́yìn, Ọlọ́run á dúró tì yín. Ẹ ṣe iṣẹ́ yẹn, ẹ ṣe débi èrè. Ṣùgbọ́n gbogbo àwọn tó jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́ jẹ nínú ìgbàgbọ́ ni wọ́n wá sínú ẹ̀sìn, gbogbo yín, àṣírí yín ò ní bò. Gbogbo àwọn tẹ́ ẹ wá so mọ́lẹ̀ bí ẹran, Ọlọ́run á tú wọn sílẹ̀, Ọlọ́run á tú wọn sílẹ̀. Gbogbo àwọn tẹ́ ẹ ti fi ọgbọ́n àlùmọ́kọ́rọ́ yé, tẹ́ ẹ ti fi gba iṣẹ́, tẹ́ ẹ ti fi gba ọlá, àwọn tẹ́ ẹ ti fi gba ìgbéyàwó wọn rú, àwọn tẹ́ ẹ ti fi gba ọkọ lọ́wọ́ aya. Ẹlòmíì á kọ ìyàwó ẹ̀ sílẹ̀, á dẹ̀ lọ fẹ́ ọmọ pásítọ̀, ọmọ olùṣọ́. Gbogbo àyín àwọn àmì yamayama tẹ́ ẹ̀ ń ṣe nínú ìgbéyàwó, nínú ìjọ Kristi, tẹ́ ẹ̀ ń ṣe káàkiri yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ lọ ronú pìwàdà. Gbogbo ẹ̀yin tí ìgbéyàwó yín ti wá túká láàárín pé à ń wá ìjọ kiri, tó jẹ́ pé ibẹ̀ nìgbéyàwó yín túká, ẹlòmíì rí ikú he. Kí ni mo sọ fún yín? Ẹlòmíì rí ikú he. Èmi rí ọkọ àti ìyàwó tí mo mọ̀ dáadáa inú ìjọ tí wọ́n lọ, ibẹ̀ ọkọ ẹ̀ yẹn, ọkọ kú. Story tí mo mọ̀ ní, tí mo mọ̀ ń pa ẹ̀ dáadáa, inú ìjọ tí wọ́n lọ, ìyàwó end up láti fẹ́ pásítọ̀. Pásítọ̀ ọ̀tọ̀ kúrò nínú ilé ọkọ ẹ̀, ó lọ gbalé fún ọkọ yẹn kú, àwọn ọmọ ọwá scatter kiri. Ohun tí mo, story tí mo mọ̀ ni.
Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tí ìgbéyàwó yín ti dàrú níbi ẹ̀tàn ẹ̀sìn, ọ̀run á bá mi la ojú yín, á la ojú ọkọ, á la ojú aya. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń fi orúkọ Olúwa tẹ́ fi ń da lérú, tẹ́ fi ń ba ọ̀nà jẹ́, tẹ́ fi ń da àárín ìyá àti ọmọ rú, tẹ́ fi ń da àárín bàbá àti ìyá rú, tẹ́ fi ń ṣe ọgbọ́n ọgbọ́nkọ́gbọ́n láti lè fi tún ti ń ṣe, gbogbo yín pátápátá, àṣírí yín ò ní bò. Ẹ lọ ronú pìwàdà, torí ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀. Ẹ̀yin tèmi, ojú òní tì àṣírí mi. Ọba Elizabeth, mama stop ṣe bẹ́ẹ̀. Ìjọba Adébúwárí Adé Tinubu. Ẹ tẹ́ bá fẹ́ rí mi, nọ́mbà mi 07060403600, 07060403600. Ẹ fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi ní ṣọ́ọ̀bù mi wà ní Agbọ́tikúyọ̀. Find your way to Agége. Ẹ ṣáà dá Agége, Agbọ́tikúyọ̀ ní ṣọ́ọ̀bù mi wà. Tí bá ní ṣọ́ọ̀bù mi wà ní Òde Ìpájà Road, mi ò dé Ìyànà Ìpájà tẹ́ máa cross, no. Agége ń bí ní ṣọ́ọ̀bù tèmi wà. Ẹ sáà béèrè pé Agbọ́tikúyọ̀ lẹ́ ń lọ. Tẹ́ bá ti dágbọ́tikúyọ̀, ilé epo AP tó wà lágbọ́tikúyọ̀, kí ni mo sọ fún yín? Ilé epo AP tó wà lágbọ́tikúyọ̀, ìsádà kan gbé yín síwájú ṣọ́ọ̀bù mi tàbí kan gbé yín síwájú AP yẹn gangan, kẹ́ wá fẹsẹ̀ cross. Ẹ ti rí ṣọ́ọ̀bù yẹn, fáṣítọ̀. Ẹ má sọ pé ibẹ̀ ò fẹ́ jọ bí tẹ̀ ń wá o, torí ẹ máa kọ́kọ́ máa rí kẹ̀kẹ́ àwọn ọmọ, mọ́tò àwọn ọmọ, ara wọn ọjà tí mò ń tà ní. So ẹ kàn ṣáà wọnú ṣọ́ọ̀bù. Tẹ bá wọlé, ẹlòmíà ni mo à wọ́n ní wá gba jewelry ni, ṣùgbọ́n báísíkù mọ́tò ọmọ ni mo rí, wọ́n kàn ń ta ṣọ́ọ̀bù. Nǹkan tẹ́ máa rí nìyẹn. Ẹ má worry, ẹ wọlé. Tẹ bá wọlé, lẹ máa rí jewelry. Tẹ́ ẹ bá wọlé, ẹ lè rí jewelry. So lórúkọ Jésù, ojú òní tí earring yìí, mo sọ fún yín, earring wà 12,000 ní, 12,000 ní. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi rajà yẹn, tẹ́ ẹ̀ ń patronize, ojú òní tì yín o. Ẹ ṣeun gan ni o. Ẹ̀yin gangan lẹ́yìn jẹ́ kínú mi máa dùn. Nígbà tá à ń ṣe prayer lẹ́ẹ̀kan, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, fóònù yẹn went off. Ẹ má bínú, iṣẹ́ ti pa àwọn fóònù mi lórí mi. Ẹ má bínú, iṣẹ́ ti pa àwọn lórí. Tí n bá ti dé China, mo ń plan àti lọ sí China. Tí n bá ti dé China, ibẹ̀ ni màá ti change phone. Ṣe mọ̀ pé ṣe ń kó làwà lára nǹkan fake, gbogbo tí ó original yàrá fake màá lò. Àwọn náà la fi ń gbára wọn, wọn la fi ń ṣera wọn. Lórúkọ Jésù, ojú òní tì yàn mí ní wáyé tí àdúrà yẹn á gbà o, àdúrà tèmi náà gbà o. Inú wa dùn, ayọ̀ wa kún. Ẹ ṣeun gan, ó dàárọ̀. Love you. Ẹ̀yin tí YouTube, love you. Ẹ ṣé gan ni o. Ẹ̀yin tí YouTube wà pọ̀, ẹ ṣeun gan ni. Thank you very much. Ẹ bèrè mi lórí YouTube o. Lórí ẹ bá ti wá mi lórí YouTube, Ọbalẹ̀ Elizabeth náà ni mò ń jẹ́, Ọbalẹ̀ Elizabeth. Ẹ bá wá mi lórí TikTok, Ọbalẹ̀ Elizabeth náà ni mò ń jẹ́. Tẹ́ bá fẹ́ wá mi lórí Facebook, Ọbańlá Elizabeth Adétinúbú. Adétinúbú yẹn, tẹ́ bá ti wá Adétinúbú, ibẹ̀ ni mo ti ṣe live. Tẹ́ bá ti wá Ọbańlá Elizabeth, Ọbańlá Elizabeth yẹn gangan ni profile mi. Ibẹ̀ ni mo kàn ti ń post nǹkan tó ń ṣẹlẹ̀ ń lù. Tí n bá ní orí ọ̀fẹ́ tí mo ráyè ni ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Mi fi bẹ́ẹ̀ rí nǹkan. Ẹlòmíà ní màdá mi ò rí i, because ẹ̀yin èèyàn yìí náà ni ẹ ti gbéṣẹ́ ńlá lé mi lọ́wọ́. Ẹ̀yin náà ni ẹlẹ́yin jẹ́ kí n busy, mi fi bẹ́ẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀. Sórí ibẹ̀ yẹn náà ni tí n bá pé kí n tó sùn, tí n bá rí àwọn kankan, máa kàn ṣe copy and paste láàrin àwọn ọmọ progressive ẹgbẹ́ mi àti láàrin àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò. Máa kàn sáré copy and paste. Mi ò ráyè. Ojú òní tì. I love you all. Gbogbo yẹn ìdààmú lẹ́ẹ̀kan sí mo kì í gan. Ẹ ṣeun gan, thank you very much. Ẹ wo baby wa yẹn, ẹ rí i pé Priscilla ó tún ti gba. Ẹ máa mú Mirinda o, torí Priscilla, ẹ máa mú Mirinda. Priscilla tún ti gbé Mirinda dé, ó tún ti gbé Mirinda dé. Back to back ẹ̀yìn kíní ni, back to back ambassador ni. Ah, Àjọkẹ́, continue to rise up, rise, rise, rise. Òkè ní tiẹ̀ ò ní wálẹ̀ lágbára Ọlọ́run. Àwọn ọmọ wa náà ò ní wálẹ̀ o lórúkọ Jésù. Ẹ ṣeun gan, thank you very much. Ó dàárọ̀ o. Ẹ ṣé o, adúpẹ́ o. Ẹ ṣé sà, adúpẹ́ sà. Àtúnbọ̀ lọ́dún tó ń bọ̀. Ẹ̀yin tí Ẹ ṣé mà, ẹ̀yin tí Facebook.
Bẹ́ẹ̀ ni kó rí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. So the baby of Yorùbá nation, ẹ wá patronize mi, ẹ wá bá mi raṣọ. Gbogbo lowó ẹ, gbogbo lowó lọ́mọ o, gbogbo lowó. Ẹ̀yin tẹ́ fẹ́ ra aṣọ ọkùnrin, aṣọ obìnrin, Ankara, lace, damask, Kampala, brocade, ẹ má bínú mi bá ṣe pé ẹ àti kí tún ní ná, èwo la tún níbẹ̀? Àwọn senator wears, àwọn Ankara two colour, Ankara mix with lace, àwọn Daviva tó fine dáadáa àti àwọn Ankara cotton gidi. Ah, mo láwọn Ankara tó gbá skin níbí báyẹn. Ẹ̀yin mummy mi, ẹ patronize mi. Ẹ̀yin tẹ́ máa sọ pé Kampala, Kampala lè fẹ́, tẹ́ bá yí àwọn Ankara tí mo ní, wàláì tàláì, ó máa wù yín. Àwọn fine fine design, fine fine one. Tó bá dẹ̀ jẹ́ Kampala náà ni, ìbàjẹ́ skirt and blouse Kampala lẹ fẹ́, àdìrẹ mo ní. Ìbàjẹ́ ṣé mo ṣe láwọn ṣòkòtò àtẹ̀wù náà? One, two, okay, ṣòkòtò àtẹ̀wù náà wà. Yes, mo láwọn ṣòkòtò àtẹ̀wù, àwọn big size. Mo dẹ̀ láwọn small size, but small size tí mo ní kò ju méjì lọ tó jẹ́ Kampala ṣòkòtò àtẹ̀wù, yàtọ̀ sáǹkárá.
Àǹkárá, ṣòkòtò àtẹ̀wù wà. But ẹ̀yin tẹ́ bá ṣọ́ra, ẹ̀yin tẹ́ lo size 22, size 24, size 20, size 18, mo ní àwọn size yín, gbogbo ẹ̀ ló kún bí báyìí. Ẹ jẹ́ patronize mi, ojú òní tìyìn, ojú wo gbọ́dọ̀ tì mí o. Ẹ má yẹ kójú kó tì mí. Ẹ bá mi rajà, ẹ ṣàánú mi. Mi ò níbi tí mo fẹ́ gbé lọ, mi ò ní ṣọ́ọ̀bù, inú kọ̀rọ̀ yàrá náà ni. Tá a bá ṣe program báyìí, tá a bá polówó, tẹ bá pè náà ní pẹ́ fẹ́ rajà, torí èmi ò ṣe é wọwọ́ mọ́jà ẹ, mi ò wọwọ́ mọ́jà. Ẹ ṣàánú mi, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin tí mo bá dé ṣẹ̀, ẹ foríjì mi. Ọmọdé kì í mórí jẹ kó má ra lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí n bá ṣẹ̀, gbogbo ẹ̀yin tí mo bá ṣẹ̀, tí èmi Lady K, baby of Yorùbá Nation, ó yẹ kẹ́ mọ̀ pé tí mo ṣe ti jẹ́ baby of Yorùbá Nation, mo ti jẹ́ baby fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá, àtẹni tó jù mí lọ, àtẹni tí ò tó mi lọ́jọ́ orí o, mo ti di baby fún gbogbo yín. Ọmọ yín ni mo jẹ́. So gbogbo ẹ̀yin tí bá ṣẹ̀, ìbàjẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni mo ṣẹ̀, ẹ foríjì mi, ẹ patronize mi, ẹ bá mi rajà. Ojú òní tì, èmi ò ń bówó ṣọ̀tá o. Ẹ ṣàánú mi. Kódà tí Dúpẹ́ Onítìrí bá pè mí lẹ́ni sí pé, "Lady K, mo fẹ́ raṣọ," wàláì máa taṣọ fún. Kí ló kàn mí? Òun láyé ẹ̀ ṣe kí ni ló ṣayé bó ṣe wù, máa taṣọ fún. Mi ò ń bówó jà o. Ẹ wá bá mi rajà, ẹ ṣàánú mi o. Àwọn ọmọ ajẹun, ọmọ dọ́sìnì, ọmọ 10, bàbá 10, ẹ ṣàánú mi. Ojú òní tìyàn, àwọn ọmọ yóò ní tàràkà, àwọn ọmọ yóò ní tọrọ jẹ. Ẹ wá bá mi rajà. Lẹ́yìn ẹ, gbogbo ẹ̀yin tí a bá wá nídìí spiritual items, ẹ o, àwọn spiritual items òun ní ẹ nídìí àwọn pef, Holy Michael, Ọ̀nàlà, back to sender, Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé tí wọ́n ti ṣiṣẹ́ sí ni àbí tí wọ́n ti ṣiṣẹ́ sí tó jẹ́ ordinary one, gbogbo ẹ̀ ló wà available. Lọ́fíńdà back to sender, ìṣẹ́gun ló wà fún. Holy Michael, ìṣẹ́gun ló wà fún. Ọ̀nàlà, àánú ló wà fún. Kọ́nà yín ṣí, kọ́nà tèmi náà ṣí, kọ́nà gbogbo wa jọ là, kájọ rí tajé ṣe, kájọ rí ṣe, kájọ rí mo. Ọlọ́run ò kàdúrà o, torí ẹ̀ lọ ṣe ní ẹ lọ dira o. Ṣẹ́rí ilé ayé yìí, ọmọ ológo ló máa ń lógun. Ó lógo ò ní lógun, kódà wọn ní rí tí ẹ wá níta ni ẹ jẹ́ fìyẹ́lẹ̀, kò sí nǹkan kan mọ́ lára ẹ̀. Ṣùgbọ́n èèyàn tó ní ògo wà lógun, ẹni tó ṣẹ̀ abínú ẹ̀. Ẹni tí mo máa ń bẹ̀bẹ̀ pé kẹ́ dáríjì mi ọ̀ mi ní rojọ́ jù, ẹ ṣáà bá mi rajà. Spiritual items ní àwọn pẹ́ẹ̀fù ní lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items tẹ́ lè lò fún ìṣẹ́gun ni, àánú ni, aṣínà ni, awẹ ègúnwẹ èpè dànù, back to sender, tí a fi ètò àdúrà ṣe lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà ń bí báyìí. Sample àwọn eléyìí o, mo dìídì káwọn eléyìí sí báyìí, mo fi ń polówó ọjà ni. Àwọn sample ní àwọn ọṣẹ lónírúurú lóríṣiríṣi, iṣẹ́ oníkálukú wọn ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ ṣe ń wò yìí. Iṣẹ́ tí oníkálukú máa ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Ọṣẹ wẹ ègún wẹ èpè ó wà. Ẹlòmíì, ègún inú ẹ̀jẹ̀ ló ń bàjà. Ẹlòmíì, èpè àfọwọ́fà. Ẹlòmíì gan kò tí ẹ ṣe yàn, kò wà burúkú síyàn, wọ́n dẹ̀ dìde ogun sí, wọ́n ń gbógun tì, wọ́n á dẹ̀ máa ṣépè fún, wọ́n á dẹ̀ máa ṣépè fún, wọ́n á máa fi re láìṣẹ̀ láìrò. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan spiritual items, ẹ̀yọ́nú àwọn àgbà, ẹ̀bẹ̀ àwọn àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní àwọn ọṣẹ yẹn àtàwọn lọ́fíńdà àti òróró, gbogbo ẹ̀ ló wà available tó dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa, ẹ tó dẹ̀ ṣe kíni, tó ń ṣiṣẹ́ dáadáa. Gbogbo ẹ̀ ló wà ń bí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Èyí tẹ́ bá ti fẹ́. Ẹlòmíì kò mọ nǹkan tó máa lò, ó làlákàlà, ó rí ọwọ́ burúkú lóríṣiríṣi, nǹkan ò lọ déédéé. Ẹlòmíì wọ́n kàn déédéé ń kórìíra ẹ̀, wọ́n kàn ń bínú sí i, wọ́n kàn ń ba jà láì nídìí. Ẹlòmíì wọ́kọ wọ́kọ kò rọ́kọ, ẹlòmíì wá ohun rẹ̀ kò rí. Ẹ̀yin ẹ pè mí, ẹ̀yin ṣáà ti ṣàlàyé fún mi. Tẹ́ bá ti sọ ohun tó ń ṣe yín, tẹ́ bá ti sọ fún mi, èmi tí mo ti máa ṣe kíni, tí mo máa fún yín, tẹ́ máa lọ lò, tẹ́ dẹ̀ máa ní testimony ayọ̀, tẹ́ máa gbégbá ọpẹ́ lé lórí. Èmi kọ́ lẹ máa fọpẹ́ fún bí kò ṣe Jésù Kristi ọmọ Ọlọ́run, ẹni tó ń gbé inú mi tó ju ẹni tó ń gbé inú ayé lọ. Ẹ òun lẹ máa ṣe kíni, lẹ máa dúpẹ́ fún. Àdúrà gbogbo wa dẹ̀ máa gbà. Kò sẹ́ni tí ò ní títí ẹ̀, kò sẹ́ni tí ò ní one or two things to face. Bẹ́ẹ̀ ni bọ́rọ̀ ayé ìṣerí nìyẹn. Báíbù náà gan jẹ́ kó yé wa, ó ní búburú ní gbogbo ọjọ́, nítorí náà ká máa fàdúrà àgbà padà. Òwe lọ̀rọ̀ Ọlọ́run. Búburú ní gbogbo ọjọ́ yìí, ó ní ìtumọ̀ tó pọ̀. Àwa tá à ń gbénu ayé gan, èèyàn búburú ló pọ̀ jù, èèyàn búburú ló pọ̀ jù, ẹni rere ò kọ́ mọ̀. So nítorí náà, ẹni tó bá dákẹ́ táyà bá dákẹ́. Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀, àbúrò ò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ẹ̀ wò lójú screen yìí. Anything, anything tẹ́ bá ti fẹ́, ó wà available. Ojú ò ní tìyìn.
Ọ̀tá ò ní yọ̀ wá. Ire o. Ẹ má tún gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Àwọn jewelries wà, àwọn ọjà tó mú yes ó wà. I'm always proud of my business. I'm always happy because mo mọ̀ pé yes, I have quality, not quantity. That is why I have grade by grade. Àwọn fabrics yìí, grade by grade. If you want the one of $20, I have it here. If you want the one of $50, I have it here. If you want the one of $150, I have it here. If you want the one of $100, I have them here. That is why I have them grade by grade, grade by grade. I have it. I will show it to you. You will pick the one you want. Ẹ mú quality tẹ́ bá fẹ́. Bójó ní $30 ní, bójó ní $20, bójó ní 100, bójó ní $150. You will pick your choice. And ẹ má wá gbàgbé pé even the one of $20, ẹni tẹ́ bá sọ fún ni wípé $20 ni mo dẹ̀ ra gown tí mo wọ̀ yìí, òun ló máa believe. Ẹni tẹ́ bá sọ fún ni, even gan pa, when they saw it in your body, they will admire it, say, "Wow, mo like aṣọ tẹ́ wọ̀ yìí, kí ó máa fine gan, ibo lẹ ti get it?" They will ask you. Gbogbo ẹ̀yin tẹ́ tún wá ń fún mi ní customer, ṣẹ́rí, mi ò mọ bí mo ṣe lè dúpẹ́, ṣùgbọ́n àdúrà tí mò ń gbà ní kọ̀kọ̀ á máa mọ́ yín. That is all I can say for now, because ẹ jẹ́ kójú kó tì mí, ẹ jẹ́ kí n dá láṣetì, ẹ jẹ́ kékùtà kó bá mi. You are buying from me. Ojú òde tì yín láti lè sọ fáwọn èèyàn pé ọ̀dọ̀ Lady K mo ti rajà o. Ẹ tún introduce àwọn customer sí mi. Ojú òní tí yẹn ní ṣàṣetì. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà, gbogbo ẹ̀yin tó introduce sí mi, gbogbo ẹ̀yin tẹ́ introduce àwọn èèyàn sí mi, ire á jẹ́ ti gbogbo yín lágbára Ọlọ́run. Àwọn ọmọ yóò ní dẹni àná, àwọn ọmọ yóò ní dẹni lẹ́lẹ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ̀yin náà wà ní wàkísà kẹ́yìn aṣọ, ẹ ní wọ́wọ́ tì, ẹ ní bá wọn kí náírà kó àtijọ́. Bí mo wá ti fẹ́ kó rí fún gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi rajà pátápátá, kó rí bẹ́ẹ̀ fún èmi Àyọ̀ká Lady K Ìfẹ́ Olúwa Show. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ẹ subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Ire o.